Dáadáa ni.
Mọ́mí ọba ń kẹ́. Àtàárọ̀ ni mo ti ń kọlẹ̀kùn sàlẹ̀ ọ̀nà yìí náà. Mo dẹ́ ń kọlẹ̀kùn lẹ̀kùn ẹ̀dẹ̀ dá mi lóhùn.
Má bínú, kì í ṣe pé mi fẹ́ dẹ́ ẹ lóhùn. Ara ẹni ọba ń kẹ́ òun ni ò yá. Òun ni mò ń tọ́jú ṣe gbogbo ẹ̀.
Ara ẹni bá ń kẹ́ òyà kẹ́. Ẹni tí mo rí láàárọ̀ yìí.
Ara ẹ̀ ò yá. Òun ni ò jẹ́ tèmi gan lọ sí ṣọ́ọ̀bù rárá.
Ah ah,
Mi ò lọ ṣọ́ọ̀bù, ara ẹ̀ ò yá.
ó tó àbèrè.
Ebó òun lórí.
Ṣé òun ló wá ń gbọ̀n báyìí?
Bó ṣe ń gbọ̀n nìyẹn o, látòru láti kò sí.
Ah, ẹ mọ́mí ẹ̀ bá dẹ̀ gbé lọ sí hospital kẹ́ lè treat ẹ̀ kára ẹ lè wà okay now.
Hospital. Bó mo ti fẹ́ mú ti fẹ́ kó lọ. Bí bá rówó ti máa kó lọ sí hospital, máa fi sanwó ilé bàbá ẹ̀.
Ah, ẹ wò, ẹ̀mí jowó lọ. Tẹ́ni owó bá wà lọ́wọ́ yín báyìí báyìí, èmi máa advice yín pé kẹ́ gbé ọba ń kẹ́ lọ sí hospital, kẹ́ kọ́ treat ẹ̀, tó bá wà okay, ẹ máa sanwó anytime tẹ́ bá ní now.
Kò tiẹ̀ sówó lọ́wọ́ mi ni, ṣùgbọ́n mo ti ṣe àgbo. Àgbo lásì.
Àgbo bá wo mọ́mí, àgbo lè ṣe é. Ẹ má bẹ̀rù pé bí a torí daddy o, èmi mọ bí mi ṣe lè convince daddy, mo máa bá wọn sọ̀rọ̀. Kódà wọ́n lè fún yín lóṣù 6 sí. Oṣù 6 tí a máa lò lọ, mo lè ní kẹ́ má sanwó mọ́.
Kò sí náà nígbà tí mi ò lọ bí ọjà, ṣé mo ti fẹ́ rówó? Àgbo yẹn náà ni mo sè fún wọn ní táífọ́ọ̀dù ni.
Mi ò mówó dání báyìí. Èmi náà náwó lọ́wọ́ báyìí ló ṣe nǹkan tó ṣẹlẹ̀.
Ó ṣe ọkọ mi.
Àmọ́ mo fẹ́ dọ́dọ̀ ọ̀rẹ́ mi Dẹ̀yìndé torí ó ní iṣẹ́ kan tí màá tẹ́jọ́ ṣe. But wọ́n sọ fún mi pé píkà kú. But by now mi mọ̀ ó yẹ kí wọ́n lè ṣe solution sọ̀rọ̀ píkà yẹn. So ẹni àmọ́ tó bá wọlé sí mi lọ́wọ́, èmi náà máa get back sí. Ọmọ gidi lọ́ba ń kẹ̀, ọmọ tí mo fọ́ fún gan ni. Tó bá jẹ́ àǹtí Ọbátọ́lá yẹn ni, ọlọ́mọ á jẹ. Ah, ọmọ gidi dẹ̀ lọmọ yìí o.
Ó bá mi bẹ dádì jù.
Mo fọ́ fọ́mọ yẹn gan ni o.
Ṣáà bá mi bẹ dádì o.
Ọ̀rẹ́ kò sí wàhálà mọ̀, kò sí wàhálà, kò sí wàhálà.
Bẹ wọn dáadáa ṣùgbọ́n ó ṣe, ó ṣe o, ó ṣe.
Ẹ take care.
Jáde kúrò nínú ilé mi jọ.
Sunday, ó tì mí jáde kúrò nílé ẹ.
Tó bá tún padà pé orúkọ mi lẹ́ẹ̀kan sí, ilẹ̀ á ga jù ẹ lọ.
Sunday, ìwọ kíní burúkú yìí, ó ń tì mí jáde kúrò nílé ẹ. Kẹ́mi fi lé tiẹ̀ sílẹ̀. Kí ló jẹ́ náà, Sunday? Kí ló jẹ́?
Do I want you to listen to me? Mo ní pé mi ò ṣe mọ́, ṣé dandan wà bẹ́ẹ̀ ni? What's wrong with you? Mo sọ wípé mo fẹ́ rí ẹ nínú ilé mi mọ́. Is it by force? Ṣé tó bá ní pé òkè o, egun bàbá ẹni fẹ́ jó, tó bá tún ní pé kò jó mọ́, ṣé ìjà wà bẹ́ẹ̀ ni? Mo ní mi ò ṣe mọ́, and never you in your life set your filthy legs in my house again.
Ó ṣe mọ́. Sunday.
Ṣó gbọ́ mi?
Hey, Sunday. Sunday ọmọ àti yá wẹrẹ. Mi ò lọ anywhere. Ah, ìkí yẹn náà ni.
Jóná, kí ló ṣe ẹ́ náà? The thing is, I don't want you again. I don't want you in my life again.
Bùdá mi, bùdá mi, mi ò láì bẹ̀ ṣe ń ṣe ẹ wo bẹ ṣe ń pariwo lérí à ṣe fẹ́ jẹ́ káwọn neighbors wa máa gbọ́ ni? Ẹ wo bẹ ṣe ń bá wọn sọ̀rọ̀, kò dáná. Obìnrin ní mí náà. Ṣé tó bá jókùnrin kan lówó ata tó wùwà báyìí sí mi, ṣé inú yín máa dùn sí? Ah, bùdá mi, mo dẹ̀ mọ̀ yín o. Mo mọ̀ nǹkan tẹ́ lè ṣe. Tó bá jókùnrin ló ṣe irú nǹkan tẹ́ ṣe tó ṣe fún mi, mo mọ̀ pé mo mọ̀ nǹkan tẹ́ lè ṣe.
Wo, jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ. Listen to me. Sórí kó tó di pé mo fẹ́ bèbí ẹ, mo mọ bí mo ń fowó ṣeré nígboro. Mo mọ bọ́ ń kó mi jẹ nígboro. Mo mọ bọ́ ń gbé fún mi nígboro. Mo tún wá dé èèyàn tó jẹ́ pé ń sìn. Mo ń béèrè, mo ń tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn. She's the bad luck in my life. And I said I don't want you again. Please leave.
Sunday, ìwọ. Ó tì mí jáde kúrò nílé ẹ. Sunday, ìwọ tì mí jáde kúrò nílé ẹ.
Ẹ̀sọ́ fẹ́ fọ́ gún mi lójú ni.
Tí bá fọwọ́ bọ ẹ lọ́jọ́ kan, kí ló fẹ́ ṣe?
Ṣé fọ́ gún mi lójú ni?
Kí ló fẹ́ ṣe?
You know what?
Sunday, get your hands off me!
Àǹtí Tọ́lá.
Ìwọ tún fọwọ́ kàn mí.
Fi sílẹ̀ má jà.
Ẹ wo ẹ̀yin mo ṣe mo máa bá wọn sọ̀rọ̀ ẹjọ́ ẹ má.
Ah! Ìyá jẹ mí.
Ẹ ti tó bọ́dá mi ní láìpẹ́. Please, I'm really, really sorry. Please, I'm sorry. I'll speak with you.
Wàá rí.
Friend, what's your.
Mi ò like ẹ o. Mi ò like ẹ o. Tó bá kọjọ́ kùnrin ló ṣe báyìí sí mi, ṣé ni yín máa gbọ́dọ̀ mọ̀ yín o? Mo mọ̀ yín o.
Ṣé o mọ nǹkan tó máa ṣe? O mọ nǹkan tó máa ṣe?
Ẹ fi mí sílẹ̀.
Bóyá kó o kẹ́rù ẹ̀ kó o tẹ̀lé kó o máa tẹ̀lé lọ.
Ẹ bá kúrò fún yẹn, fi mí lẹ̀.
Bánkẹ́, ah, látàárọ̀ tí mo ti jáde, ṣì ń gbá báyìí mi ò rí gbà lọ́wọ́ anybody.
Àǹtí mi.
Eh? Everywhere tí mo lọ pé òkè ilé promise mi lówó, ẹ kò sówó wá lọ́la, kò sówó wá lọ́la. Ọjọ́ ọ̀la fẹ́ ṣe léyìí dá. Ìtìjú yìí ti pọ̀ jù o. Bánkẹ́, landlord dẹ̀kẹ̀rẹ́, àwọn máa pariwo síyàn lórí ń pé èèyàn tí sanwó ẹ̀. Kí la fẹ́ ṣe báyìí?
Àǹtí mi, ẹ wò, ẹ ti ẹgbẹ́ yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ọ̀gá láńlọ́ọ̀dù ti rán ọmọ wá o.
Ó ti rán wọn wá. Yé, kí ló wá ṣẹlẹ̀?
Ọpẹ́lọpẹ́ àbúrò ẹ̀. Ó jọ mí lójú lénìí. Ọ̀ ńṣe ni bó ṣe gbọ́ wípé ọmọ bàbá láńlọ́ọ̀dù ní báyìí. Àbúrò ẹ̀ bá sọ fún mi pé kí n wọlé kí n sáré lọ máa ṣọ wá kí n má ì tí ì lọ sílẹ̀kùn. Ló bá sùn sórí iṣẹ́ à, ó ní kí n daṣọ bò wọ́n. Èmi rí irú dírámà yẹn rí.
Kí ló wá ṣe?
Làbúrò ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní gbọ̀n.
Ló ń gbọ̀n.
Ọmọ láńlọ́ọ̀dù bá wọlé. Bọ́mọ láńlọ́ọ̀dù ṣe rí báyìí báyìí. Ha! Kí la wá ń ṣe sílẹ̀ yìí? Kí n gbé lọ sí hospital. Mo ní kò sówó tí màá fi gbé lọ sí hospital ni.
Pé tí n bá rówó gan-an, màá kó fún ẹ, kókó fún bàbá nígbà náà. Àwọn ní ẹ̀mí jowó lọ, ó ní kí kọ́kọ́ tọ́jú ẹ̀ ní ẹ̀bọ́n náà bá rówó òun tí wọ́n bó ṣàṣe lọ ní pé tóun bá délé, òun á sọ fún bàbá òun pé kí bàbá òun yìí ṣe sùúrù fún wa. Ó ṣáájú ẹ̀, ṣáájú ẹ̀, ṣáájú ẹ̀. Ah.
Ah, Ọlọ́run pa, Ọlọ́run pa, ṣàánú wa o. Ah, Bánkẹ́, màámi.
Káṣáwá bá ṣe máa san owó yẹn náà ní kókó báyìí.
Hey, hey. Ọlọ́run á jẹ́ ká sán o, Ọlọ́run á jẹ́ ká sán o.
Àmín, ìyẹn ní kókó. Ẹ kàn rìnrìn ìyà kiri látàárọ̀ tẹ̀tí kó mi léyìí. Mo ń lọ sí ṣọ́ọ̀bù, mo ṣe pé ẹ bá mi lọ sí ṣọ́ọ̀bù, ẹ tún fi gbogbo onú lélẹ̀ jákujàku. Èmi mo tún dé ni mo ti ń túnú lé ṣe. Ìrìn ìranù, ìrìn òṣìwò lẹ́rìn kiri bẹ́ẹ̀ kúkúrú ò tiẹ̀ gbọ́ èyí dóńgó kọ́ ò ní làákàyè.
Mọ́mí, ẹ má bínú.
Ẹ má wulẹ̀ bẹ̀ mí pé kí má bínú, kí má bínú, kí má bínú. Ẹ kẹ́ máa wùwà kan náà, ká máa sọ fún yín, ká má gbọ́. Kí lẹ̀ wá kiri lórí títì? Kí ló sọnù lọ́wọ́ yín tẹ̀ bá ká? Ẹ sọ tẹ̀ wá kiri fún mi. Èyí tó bá yẹ kó ṣe kẹ́ ṣe ẹ̀ ní ṣe, àsìkò tó yẹ kẹ́ ṣe nǹkan ẹ̀ ní ṣe nǹkan. Ẹ jọ má pa mí o, torí mi kàn mo pàyà mi. Àsìkò tí ó tó fún ìyá mi lọ́lọ́jọ́ mu lọ. Ẹ gbọ́nú tọ̀ rí o, àbẹ gbọ́nú ìwé tọ̀ pé mi mo pàyà mi ni. Kọ́mọkọ́ má pa mí o.
Ẹ mọ́mí, ẹ má bínú náà, ṣùgbọ́n a ti ń bẹ̀yìn látẹ̀ǹkan.
Ṣé tí n bá bínú náà nǹkan kí n lọ pokùnso ni?
Ẹ má bínú, mọ́mí.
Mọ́mí, ẹ má bínú.
Mọ́mí, àṣà ti ń bẹ̀yìn látẹ̀ǹkan, ẹ má bínú, ṣẹ́ gbọ́.
Kò burú, mo ti gbọ́ o.
Ẹ ṣe máa. Ẹ mọ́mí, kí ló wà nílẹ̀? Ebi ń pa wá. Kí ni ẹ máa?
Ojú òtì ẹ̀ ń béèrè oúnjẹ lọ́wọ́ mi. Ebi ìlọ́tẹ́lọ yẹn máa pa yín, ẹ máa pe bí sùn ni. Tèmi nìyẹn.
Ìwọ̀n tí mẹ́jà lọ dáná fún mọ́mí.
Ẹ ò dẹ̀ lọ dáná. Mọ́mí, mọ́mí, ṣàkàrà yín pọ̀.
Kò yé wọn, yóò yé wọn lọ́la, kò yé yín, yóò yé.
Now we're going one, two. Ẹ má ti ṣe after one, two, three. Are you ready? Yes. One, two, three, go. 2, 3, 4, 5, 6,
Ìgbà wo gógógógógó lè fẹ́ ká débẹ̀?
9, 10,
Ẹ wo lọ́ṣọ̀ lẹ pè lóòótọ́, àmọ́ ìgbà wo náà máa bẹ̀rẹ̀ kò mọ́?
7, 4, 3, 2, 1.
Báwo bá ti tètè bẹ̀rẹ̀ sọmọ lórúkọ láago 3, wàhálà ni o. Àwa níbi tá à ń lọ o, ibi tá à dẹ̀ ń lọ, ilẹ̀ máa ṣú bẹ̀bẹ̀ la fẹ́ gbà wá dé. Wọ́n dẹ̀ máa retí wa ń bẹ̀ náà. Ẹ ṣé gan kẹ́ tètè gẹ̀ bá ti ká mọ̀ bàtà fẹ́ kúrò bẹ́ẹ̀ o. Thank you so much, God bless you. Mo really appreciate you pé máa ń patronize wa jọ. Ẹ ṣé gan. Àwọn ọmọ tó yéké bu àbí àwọn tó yéké, àwọn ọmọ tèmi ò kì í ṣòṣì. Ẹ máa wá yẹn síwájú ni, a máa tètè débẹ̀. Ẹ ṣé. Pẹ̀lẹ́ ọmọọṣẹ́, ìwọ lóyún ni? Ṣé ó lóyún ni? Wọ́n ní kò gbẹ́sẹ̀ òjì báyìí, ò ṣe gbáyìí, ò gbẹ́sẹ̀ má bẹ́ àbí bákọ̀ ó rẹ̀ yìí. Gbé kó gbé kó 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 gbé kó ẹ tani fóònù ẹ̀ dùn tani.
Tani fóònù ẹ̀?
Ha, má wọ ọmọ bí èpìyà yìí, o tún bí mi pé tani fóònù ẹ̀ rí àbí bẹ́ẹ̀ kọ́, kó tó ṣojú bí àfi tí ò tí ì mọ́lẹ̀ tán. Ó yá, mú fún mi. Mo ti sọ fún yín, mo ti ní àbẹ́ ìkíta wà yìí. Bọ́ síbí. Ó gbàgbé fóònù sápò. Ọjọ́ mi tó bá tún ṣèrú ẹ̀, torọ́ ọjọ́bọ̀ gidi ni o, torọ́ ọjọ́bọ̀ tó fẹ́ gbẹ̀kọ́ ni. Bámú yóò pè wá ṣe yàtọ̀ bí o lo iPhone bí ẹ̀ dàrú gbẹ́ ilé èkó mọ bí o máa tọ́jú ẹ̀ sí. A máa kúkú kọ́ yín kọ́ yín náà, kò sí láàkàyè lórí yín. Kó tó gbà fóònù lọ́wọ́ mi, ó di December 31st ní òpè. Òun lolúwẹ̀ halẹ̀ kó o fẹ́ nù ẹ̀ ní ọ̀nà ẹ̀ mọ́ yìí. Gbogbo èrò ọkàn wọn á má dàbẹ̀ ní kó olúwẹ̀ èrò nǹkan kan pẹ̀lú ẹni àbò ní nǹkan tó wà lọ́kàn. Èmi ò ṣerú ọ̀gá bẹ́ẹ̀ o. Ìránṣẹ́ Ọlọ́run ni mí létà o. Ní ìlànà.
Bá tún ṣòṣì ń bí tí mi bá kó yín nígi, tí mi ò bá kó yín nígi, kẹ́ pè mí lórúkọ mi.
Sorry, sir.
How many types of stage do we have?
Three, sir. Three, sir.
How many?
Three, sir.
Can you mention them?
Yes, sir.
So.
The arena stage, sir.
The arena stage.
Yes.
Ó ṣe àbò gbà.
Ó gbà.
Ó ṣe àbò gbà.
Ó gbà.
Ẹ pàtẹ́wọ́ fún un. Kí ni kejì o?
Excuse me, sir. Trust stage.
Frog stage.
Trust stage.
Bí gbọ́.
Trust stage.
Ìwà yẹn pọ̀ tí dẹ̀ ń fòyọ́nú ẹnu ẹ tí ó ń fòyọ́nú ẹnu ẹ trust stage. Lódo níranù ìgbà tó yẹ kán mọ̀ gbogbo ẹ̀ kán pè dáadáa kó wà accurate kán wà articulate wọn ò ní lọ ẹgbẹ́ kìíní wọn máa sá mọ́ kiri, wọ́n máa lo iPhone, wọ́n máa lo iPhone tẹ́bi tí mo jọ̀gà wọn ò rà, òun náà máa rà kiri àmọ́ ẹni tó rà fún yín. Ẹ àánú yín ṣe mí. Ṣọ́ọ̀ṣì àbọ̀gbà, ṣọ́ọ̀ṣì àbọ̀gbà mi gbọ́ mi ó ṣì ó gbà ó gbà ó ṣì orí yín ò pè tó bá gbà ẹ́ pàtẹ́wọ́ fún un. Kí ni kẹta?
Sir. Propaganda stage, sir.
Wọ́n propaganda bàbá, wọ́n propaganda bàbá ẹ̀.
Owó jóná.
Propaganda stage. Orí ẹ̀ ò pè. Propaganda kan explosion ni. Kí ni kẹta ta ló mọ̀? Ó yá sọ jàre ọmọ gidi. Alálàáfíà ọmọ ọmọ rẹ̀. Ó yá sọ. Ah. Yorùbá. Ah. Kíní tí iṣẹ́ mọ́ ẹ lára. Àbí ọpọlọ tó ní tẹ́lẹ̀ náà ọ̀tọ̀ níbi tọ́pọlọ ẹ wà. Pro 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 ló ń pè orí kankan pè jálẹ̀. Asọ́sọ́sọ́sọ́sọ́ ò lè gbọ́. Ẹ̀yin mọ́tò náà tí máa mú ẹ lẹ́yìn èrè àzà. Ẹ máa nílé yẹ ẹ tí lọ. Márúwá lè máa lé mú. Ọ̀dọ́ bọ̀dà lẹ́dẹ̀ lọ òǹrè. Ẹ pé prọ́ǹtì. Àbí bẹ́ẹ̀ kọ́, ó bá ẹ lọ. Àgbọ̀gbọ̀ ó bá ẹ lọ. Téèyàn ò bá kó gíbu ẹ̀ sìn, gbogbo èrò ọkàn àwọn èèyàn ní wípé wọ́n ti lu ẹ̀sẹ̀ jẹ̀rí àṣà. Ẹ́ mo lu ẹ̀sẹ̀ jẹ̀rí. Mo tọrọ ẹ̀jẹ̀ rí rí. Ọmọ gidi wo ló wà bí tó mọ̀ jáde? Mi gbọ́.
Proscenum stage, sir.
Proscenum stage ẹ pàtẹ́wọ́ fún un. Tó o bá wà ní rí àṣà yìí, tó o bá fọkàn sí nǹkan tó ń ṣe, báwo ló ṣe fẹ́ lú ọjọ́ iwájú ẹ̀ nígbà tó o bá débi ńlá tán táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní wù ẹ́? Púpọ̀ nú àwọn èèyàn yín tí wọn ò pass through kan tẹ́ ń pass through lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, nígbà tí wọ́n bá di star tán, àwọn ni wọ́n máa ń ṣèṣekúṣe o. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní misbehave nígbà tí wọ́n go through tẹ́ ń go through. Ẹ ti wá go through ẹ̀ rè, ẹ fọkàn sí tẹ́ ń ṣe kẹ́ ẹ bá lè dín ńlá. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n ní ṣẹ́ ń wẹ́lẹ́, ṣẹ́ ń wẹ́lẹ́ o, ìyàwó dùn lọ sìgí ọkọ wá tún mi gbé égbè.
Ṣẹ́wẹ̀lẹ́, ṣẹ́wẹ̀lẹ́ o, ìyàwó dùn lọ síbi ọkọ wá tún mi gbé.
A ní ṣẹ́
Ṣẹ́wẹ̀lẹ́, ṣẹ́wẹ̀lẹ́ o, ìyàwó dùn lọ síbi ọkọ wá tún mi gbé.
Égbè.
Ṣẹ́wẹ̀lẹ́, ṣẹ́wẹ̀lẹ́ o, ìyàwó dùn lọ síbi ọkọ wá tún mi gbé.
Over.
Ṣẹ́wẹ̀lẹ́, ṣẹ́wẹ̀lẹ́ o, ìyàwó dùn lọ síbi ọkọ wá tún mi gbé.
Ẹ̀dùn bẹ́ẹ̀ o. Wá.
Ọ̀gá.
Dáre ní à. Má bọ̀ bí wọ́n bá fà lọ́wọ́ síwájú jọ. Ó yá bọ́ síbi jẹ́ fà lọ́wọ́ wájú, fà lọ́wọ́ wájú. Fà lọ́wọ́ wájú lọ. Bà ní kọ̀kọ́sọ̀ kó lọ fà lọ́wọ́ wájú bá ń gbé olóṣì. Tó o bá gbára dúró, gbogbo tó mi ń gbá yẹn, màá kúkú gidi ni. Wọ́n fà lẹ́sẹ̀ bí. Fà lẹ́sẹ̀ sókè. Orí ẹ̀ yóò pè. Ẹ́ ó lè wà bí mo gba fóònù lọ́wọ́ èèyàn kan, ìwọ́de mọ̀ pé fóònù ìwà lápò ẹ̀ gbẹ̀gẹ́, ó lè dákẹ́ síbẹ̀.
Fún mi fóònù ọ̀hún. Ah, Jésù, túbọ̀ fóònù tí wọ́n tún lò ríazà lẹ́yìn ọmọ ìdẹ́ ń wá. Àbí ẹ̀rí nǹkan tí màá fojú gbogbo yín rí pátá. Ẹ̀rí kí gbogbo yín tó gbà fóònù lọ́wọ́ mi ó di December 31st, orí yín ò pé. Ní rádaràda ọmọ. Ó yá sẹ̀mí wà gbélé kíkejì gbé ti bí. Wọ́n mi léyìí bẹ́ẹ̀. Ó yá, mò ń gbọ́.
Ire wá mi wá. Ire wá mi bọ̀. Àtúntò àbòsí ẹlẹ́tí ń kọ́rẹ́ wọlé.
Ó lè rẹ́rìn kó jó.
Ire wá mi
Fẹ̀yìn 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 fẹ̀yìn.
Ire wá mi wá. Ire wá mi bọ̀. Àtúntò àbòsí ẹlẹ́tí ń kọ́rẹ́ wọlé. Ire wá mi bọ̀. Ire wá mi wá. Ire wá mi wá. Àtúntò àbòsí ẹlẹ́tí ń kọ́rẹ́ wọlé.
Òjò dẹ́kun dàkú.
Ire wá mi
Àbí kí ló ń ṣe?
Ire wá mi wá.
Ó ní wẹ́lò. Kí lẹ fẹ́ rà? Wọ́n ń tó gìnbí o. Ní ìgbọ́. Ẹ fẹ́ rà papò. Kí n má bínú. Kí n má bínú. Àǹtorí ọjà jà ọjà níta ló jà lẹ́kùnlé òun. Wá sẹ́ni tó máa ń wò tó máa ń wò wọ́n ni. Ìwọ fúnra rẹ mọ irú ìfẹ́ tí mò ń ní sí ẹ nínú gúrùpù yìí. Ó wá ti wò yìí, ó ṣẹ̀ṣẹ̀ wà ń bọ̀ rí àṣà ń dà yìí. Wọ́n ti jọ́ọ̀gì, wọ́n ti fò sókè, wọ́n ti ṣe gbogbo àti kọrin kọrin kọrin. Ṣé mọ́mí ẹ̀ fẹ́ kó sórí rẹ pẹ̀lẹ́ lẹ́tọ̀ọ́?
Ọmọ mi máa ṣoríire. Ọmọ mi máa ṣoríire. Èmi ò rán ọmọ tèmi wá sí bíbá yìí. Mi ìdẹ̀rí nírìí wípé ibi tẹ kóra yín jọ sí ìlọmọ tèmi ti máa ṣoríire. Mo sọ fún ẹ, mo ní mi ò fẹ́ kó ṣiṣẹ́ tíátà. Mo sọ fọmọkùnrin, mo ní mi ò fọmọ mi ní bíbá yìí. Ah, ọmọ mi ni o. Tó bá mọ̀ mí, ohun tí mo bá sọ báyìí, wàá mú lò ní. Torí gbà torí mi bá tanná lẹ̀ tán, tí mo kó ọlọ́pàá wá palẹ̀ mọ́ ìwọ pẹ̀lú gbogbo àwọn tẹjọ kóra yín jọ sí.
Ẹ ta ló sọ̀rọ̀ mẹ́? Ó yẹ kúlẹ̀, ẹ kúlẹ̀. Màmá màmá, ẹjọ ẹjọ, fẹ́ jáde, ẹjọ. Fẹ́ jẹ́ igi ni.
Ẹ mi ò rán yín iṣẹ́, ẹ kóra yín sẹ́yìn. Mi ò rán yín iṣẹ́, mi ò rán yín iṣẹ́. Ọmọ tèmi ò ṣeṣẹ́ eré ni mo mọ̀. Kó dẹ̀ ṣú ara ẹ bí mo ṣe sọ fún ẹ, ọmọ mi kàwé. Lẹ́yìn tó kàwé tán, mo sọ fún wípé kó níṣẹ́ ọwọ́ ni, mi ò ní kó wá jókòó síṣẹ́ tíátà mi báyìí.
Àwọn náà kàwé o, graduate wà bí o, kí ló kà?
Èmi ò rọjò akọríkọjà
Kí ló kà?
kí ni
Àwọn náà kàwé bí o, a dẹ̀ soríire di iṣẹ́ yìí náà dẹ̀ ni.
èmi ò fọmọ tèmi bí nìṣó lé. Mo ní kò nìṣó lé. Tí mo bá ṣíwájú ẹ̀ dé ilé, bí bá ṣíwájú ẹ̀ délé, wàá gbọ́ lọ́ọ̀ lọ́gbà wọ́n àtàwọn aṣọ tó ní ewu àwọn wa jẹ́ bí nílé ti dáwà yìí wá ẹjọ́ mi.
Lágbára Ọlọ́run, eré máa wá àwọn ọmọ ẹ̀ wá. Ẹni rí agbó ẹ̀yìn wá. Ẹ fọwọ́ gbé orí yín mú kẹ́ ẹ fò sókè kẹ́ ẹ gàn mọ́lẹ̀ kẹ́ ẹ ní rí agbó mi wá. Gbé sókè gàn mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Èmi ò mọ tẹkún tó ń sun yo ojú ẹ̀ níyà ẹ ṣe lálí wa o, ojú ẹ̀ níyà ẹ fẹ́ fi style tó fi ṣépè fún wa o. Wọ́n tún sọ gan, wọ́n ní illiteracy ló ń dà wà láàmú o. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ kí ni wọ́n ká o. Mo sọ gbogbo wa la kàwé, wọn fúnra rẹ̀ mọ̀ o. Mi ò rí kéèyàn ké tẹ̀tí ń change mood nítorí inú mi náà ti fẹ́ bàjẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ní wàá mọ̀ tó mọ ẹkún tó ń sùn yìí. Mo rí gbogbo nǹkan tí mo ní, èrò tí mo ní fún ẹ, òun ni kó ga nídìí iṣẹ́ yìí. Ohun tí mo dẹ̀ rí pẹ́ ló fà á. Kò ní di kó sunkún mọ́ o, Ọlọ́run á ṣe níre o. Ikọ́ yẹn ló máa pẹ́ lómi o.
Ọ̀gá yìí.
Bẹ́ẹ̀ ni ẹlòmíì wà gbíngbìn ló máa fi bẹ̀rẹ̀.
Ẹ má mà ké o.
Hospital náà máa admit ẹ sí o. Wọn tí ẹ ò ní rí bẹ́ẹ̀ o. Pẹ̀lẹ́.
Tóyè, nǹkan tó ń ṣe ò dáa o. Mo miss ẹ now. Lẹ́yìn ọdún 2 wàá máa sọ I'm coming home, I'm coming home, I'm coming home. Gbá ló fẹ́ wálé. Ṣé wọ́n mọ̀ pé nǹkan tó bá gbé sílẹ̀ ní ẹnu ewúrẹ́ ń tó ni? Àṣé ò tẹ̀ gbọ́ Yorùbá? O ò mọ̀wé.
Ìtumọ̀ ẹ̀ jẹ́ wípé ó ti ń pẹ́ jù o. Someone else can come and snatch me up o. Mi lọ́bì kankan. Òjòwú ní ẹja. Báńkẹ́ wà, ṣe fẹ́ kí ni ó wà mí báyìí. Ẹ ọ̀ya, hold on, hold on.
Hello, uncle. Ṣé wàá okay? Àwọn okay, àdúpẹ́. Ah, uncle, ẹ̀yin náà ti pẹ́ jù náà. Ah, ah. Èmi náà ń support ẹ̀gbọ́n mi, ẹ wò, ẹ ti pẹ́ jù, ẹ ti pẹ́ jù. Ẹ má yẹ kó gbàyàwó yín o, mo ti sọ tèmi o. Ẹ má ní pé mo ò sọ fún yín. Ẹ̀hẹ̀n. Ìgbà wo? Okay, I will expect it. Ẹ ṣáà máa ẹ bá mi ra nǹkan bọ̀ o, ẹ bá mi ra nǹkan bọ̀. Anything, anything. Okay. Ẹ calm down, kí ló ṣẹlẹ̀?
Hello, baby. All right, my best sọ̀rọ̀ later, ṣùgbọ́n. Okay, love you. Mwah. Ẹ jẹ́wọ́.
Ẹ lọ jàre, lọ́ba lọ́ba. Àǹtí mi, ẹ jọ̀ọ́, bá mú mi sọ̀rọ̀ rehearsal yìí náà. Ẹ jọ̀ọ́.
Ní sùúrù, máa bẹ́ẹ̀ bá wọn sọ̀rọ̀. Àmọ́ ó mọ̀ pé ara ìyá ṣì ń gbóná. Just calm down, máa bẹ́ẹ̀ bá wọn sọ̀rọ̀. Máa bẹ́ẹ̀ bá wọn sọ̀rọ̀. Ó yá, lọ bá wọn sọ.
Ẹ bá wọn sọ.
Ó yá, lọ bá wọn. Ó kì í gbọ́ràn. Ẹ̀rọ orí ẹ̀.
Mami, ẹ tí sùn. Mo ti lọ wo yín nínú yàrá. Kí ló dé tẹ̀sán?
Mo ń ṣe nǹkan lọ́wọ́ mi. Mo náà ti fẹ́ wọlé lọ sùn báyìí.
Mami, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ọ̀rọ̀ tí mo bá yín sọ yẹn náà ni, ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ èwo?
Ọ̀rọ̀ tí mo bá yín sọ, ẹ mọ̀, mami, ẹ mọ̀ ọ̀rọ̀ tí mo bá yín sọ.
Ṣé kìí ṣe pọ̀rọ̀ pé o fẹ́ tún máa ṣeré?
Mami, kò ń ṣeré, iṣẹ́ ni, iṣẹ́ náà là ń ṣe ń bẹ̀, mami, ẹ jọ̀ọ́, iṣẹ́ ni.
Níbo náà ti ń gbà ṣeré tó ń diṣẹ́?
Iṣẹ́ ni, mami.
Eré ni, eré ni. Lọ wá iṣẹ́ gidi, iṣẹ́ gidi. Mo sọ fún ẹ, ó kàwé, ó kàwé, mo gbìyànjú, mo ti rán ẹ léèwé. Lọ kọ́ṣẹ́ ọwọ́ pọ̀ mọ́. Hairdresser wà ń bẹ̀.
Mami, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bó tiẹ̀ jẹ́ ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀, ẹ jẹ́ kí n máa lọ, má tètè máa dé, Ọlọ́run, má tètè dé. Ẹ jọ̀ọ́, tí bá tètè dé, kẹ́ má jẹ́ kí n lọ mọ́, má tètè dé, mo ní máa pẹ́, ẹ jọ̀ọ́. Bó tiẹ̀ jẹ́ ẹ̀ẹ̀mejì, ẹ jọ̀ọ́, mami, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mami, ẹ jọ̀ọ́.
Jọ sídìí eré, iṣẹ́ tó máa rówó ni mo
Ẹ jọ̀ọ́, Ẹ jọ̀ọ́, mami, ẹ jọ̀ọ́.
Èmi ò mọ lọ́dún jẹ́ lọ́dún.
Ẹ jọ̀ọ́. Mami, ẹ jọ̀ọ́. Ọ̀gá, kí mọ́mí mi má para mọ́ mi nínú ẹ, àbí kí ni gbogbo ilé báyìí sìn ẹ? Ẹ wo, ẹ tiẹ̀ jẹ́ ká gbọ́rọ̀ mọ́ mi sẹ́gbẹ̀ẹ́ tí ọ̀gá, ẹjọ́ wo lọ audition yẹn gangan, date yẹn gangan mo fẹ́ mọ, ẹ jọ̀ọ́.
Kó jẹ́ ká yẹ lè kíkíkí. Ohun tó bá sọ fún ẹ pé kó o ṣe, farabalẹ̀, kó digest ẹ. Tó bá digest ẹ, o ló máa lè project ẹ fáyé láti ṣe kíni, láti exhibit ẹ fún wọn pé kí wọ́n rí. Ṣó rẹ́ni dẹ́rù bá ń bà kò lè dá nǹkan kan ṣe o. Ẹ̀rù ló ń bà mí ní mi ò ṣe lè sọ̀rọ̀. Ẹ̀rù ló ń bà mí ní ò jẹ́ mọ́ tí mò ń wí. Bàbá ìṣòro ayé àtọ̀run ni. Kọ́kọ́ gbé kúrò wípé ẹ̀dá èèyàn bíi tiẹ̀.
Wọ́n fi ṣe talent náà téèyàn tún ní òun náà tún lélẹ̀ mú tí ẹ̀ mọ́ kó tún máa ṣe jàre.
Eléyìí tí mò ń sọ lẹ̀ ó máa fèsì sí ẹ̀.
Ọbànkẹ́, Ọbànkẹ́.
Uncle.
Look at you. You're really looking well fed.
Thank you.
Ìgbà wo sígbà wo náà? Màmá ń tọ́jú ẹ o. You blushing. Ló bá wo gbogbo ẹ̀. Mi ò tẹ̀ tó gbọ́dọ̀ béèrè. Ọlá Ọlọ́run ti tẹ́ ọ lára ẹ̀.
Uncle, ọlá Ọlọ́run ni o.
Mi ò máa ń lò ẹ tarí ẹ̀ sábà náà káwa náà gbádùn ọlá Ọlọ́run o. Where's my word? Níbo ló rá sí? Here comes my queen.
How do I look?
Fantastic as usual. Mi ò ṣọ́ọ̀bù rárá.
Oh, yeah, Jamala.
Ọbànkẹ́ kọ́kọ́ ní tẹ̀lé wa.
Kí ló ṣe Bánkẹ́?
I think we just have fun together.
Ah, no, there is a crowd. Bánkẹ́ ní boyfriend.
Really?
Jamala. Bánkẹ́, bye bye.
Ẹ wá, ẹ wá, ẹ wá, torí kó má bàa dìjà náà lọ́nà ṣe ṣe fún ní kálukú ṣe gbọ́, ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ó dàbọ̀, ẹ tẹ̀jọ́ ara yín o.
Jamala.
Okay.
Tẹ́lẹ̀ ńkọ́. Wọn náà kọ́rẹ́ ètè.
Ah, ọmọ Bánkẹ́ mi ọ̀wọ́n.
Uncle, ẹ káàsán. Yes, sir. Okay, sir.
Báwo ni?
Sir.
Good to see you. If you sit here for me, please.
Same here, sir. Thank you, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ṣé traffic kò pọ̀ jù ṣá?
Not too bad.
Ojú ẹ máa ń dùn. Ọbànkẹ́, Ọbànkẹ́.
Uncle,
Kí wàá ní kí n fi ṣẹ́ lálejò?
Uncle, ìtàn ẹlẹ́wẹ̀ẹ́ tún mà nìyẹn.
Ó fi tẹ́lẹ̀ wo ẹ̀tù lẹ́nà.
Tí mo bá wá sí bíbá ẹ̀kọ́ nìyẹn.
Ṣé fi yẹn lẹ̀? Ilé mi ló wà, wá jẹ, wá mu. Kò dẹ̀ tún ní dá nǹkan tó wá gbà lọ́wọ́ mi dúró. Ṣé bí láàárín mi àti ẹni? Anyway, èló ló pe owó tá à ń sọ̀rọ̀ pa?
₦25,000.
Just 25,000.
Yes.
Má rí màá fún ẹ 30K. Wà á fi 5,000 ló kù fi ṣe nǹkan tó bá wù ẹ́.
One question. Thank you, sir. Ṣé.
You see, the African woman in you.
Uncle.
Yeah. Calm down, jẹ́ ń sọ Yorùbá ẹ̀ fún ẹ.
Okay, sir.
Ìwọ ni preference mi. I wish kí n ti mọ̀ ẹ́ kí n tó mọ̀ ẹ̀gbọ́n ẹ. I really like you. No, seriously, you are my preference.
Yes, sir.
Má tọ́jú ẹ, I'll take care of you. Eh?
Uncle, stop here.
Eh? Jẹ́ kó yẹ nǹkan tí mo ń sọ, má tọ́jú ẹ. Mo ní fún lẹ́ẹ̀kan wo gbogbo ilẹ̀ ló kún yìí. I'll take care of you.
Uncle, mo understand. Kí lẹ̀ ń ṣe? Ẹ stop ẹ̀.
Ó dẹ̀ ní kí ni mo ń ṣe, you are not baby anymore.
Uncle, kí lẹ̀ ń ṣe yìí? Uncle, ẹ̀gbọ́n mi lẹ jẹ́ ẹ̀.
Eh,
Uncle, ẹ stop ẹ jọ̀ọ́, kí ni gbogbo ilé?
I'm just a boyfriend.
Uncle, ẹ wọ ẹ fi mí sílẹ̀.
Come here.
No, kò sí nǹkan tí mo bọ́. Uncle, ẹ stop ẹ̀. Kí ló dé?
Ah, sweetheart, can you imagine?
Ẹjọ́ ò ní jẹ́ tẹni ká má mọ̀ ọ̀dá, ìwà burúkú ló wù. Ní ilé títorí pé mo nífẹ̀ẹ́ kí wàá fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ àgbà burúkú ni màá dá àgbà tí irú eléyìí bá ṣẹlẹ̀ tí bá wá fọwọ́ ra ẹ lórí. Òun lọ sílé boyfriend sister, ó sọ fún sister kó tó dípò lọ o. Boyfriend sister wa rẹ̀ mú. Ó wá yà wá ẹ̀gbẹ́ wa bá ẹ nírú position yẹn. Jọ tó bá jẹ́ wọ, kí ló máa sọ? Tó bá jẹ́ wọ òun ló bá bùrú ẹ nírú position yẹn, kí ló máa wí?
Wá o, ìwà burúkú gbà ló wo. Ó yẹ kó o sọ fún ẹ̀gbọ́n ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó dé kó lọ. Wọ́n wá lọ́ọ̀rẹ́ ẹ̀ mú jọ tí yẹn bá wá fàṣì nǹkan tó sáré yọ pọ́nrán tó ń rúparọ́ ẹ̀ tó ń wábi tó máa kì í sí káàkiri, kó jẹ́bi tó ti ń kì í sí iná ti dé bá. Kí la fẹ́ sọ?
Ọ̀gá, àwọn ni mo kọ́kọ́ sọ fún kí n tó lọ. Àwọn ni mo kọ́kọ́ sọ kí tẹ̀ tó pọkàn rárá, àwọn ni mo kọ́kọ́ sọ fún un.
Ìgbà tó wá pèsè ó ní kó lọ.
Rárá ọ̀gá, wọn ní kí n lọ bọ gbogbo èrò ọkàn mi ni pé tí bá débẹ̀, tí bá ti gbowó yẹn tán, tí bá dé padà, máa pè wọ́n, máa ṣàlàyé fún ọpọ́n ti fún mi lówó yẹn ni ọ̀gá.
Ọ̀rọ̀ tí wàá rí bó ṣe fẹ́ rí òun nìyẹn ń sìn. Obókò kò sọ fọ́sàn, ọ̀sán kò jábọ́, oko tó jù ààrùn kò mọ́. Ṣé wàhálà òde báyìí? Ẹ̀kọ́ ló jẹ́ fún gbogbo yín o. Ẹ̀kọ́ gidi òun ló jẹ́ fún yín. Òòrè ilé ti fẹ́ dàrú báyìí. Òótọ́ ọ̀nú ó jàjọ ogun lọ o. Bọ́kọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ṣe pé yẹn kò sí bó ṣe lè wù kó rí tí nọ́mbà ẹ̀gbọ́n ò bá lọ. Nígbà tó ṣe pé ẹ̀gbọ́n ò sì láyé mọ́, á dẹ̀ ní sùúrù dẹ̀gbọ́n ẹ̀kẹ́gbọ́n ẹ̀ dé bí nǹkan ṣe máa ń bàjẹ́ rè. Ó ti wá rí bó ṣe fẹ́ rí báyìí o, ₦25,000. Èmi ò mọ tá a lè ṣe o, èmi ò rí o, èmi ò tí ì rí báyìí o. Ó dẹ̀ wùn mí kó lọ o nítorí nǹkan tí mò ń wò níwájú ẹ o, kò yé mi báyìí o.
Ẹ sà, ẹ sà, èmi wò pé àwa tó kù ká kúkú dá owó yẹn jọ.
Ìyá Ráfẹ́, ìyá Ráfẹ́, ó dáhùn ní ìyá Ráfẹ́.
Sà.
Ráfẹ́lì ò ní kú mọ́ ẹ lọ́wọ́. Ráfẹ́lì ò ní kú mọ́ ẹ lọ́wọ́. Wọn ò ní wáìtì. Ṣé wọ́n ló sọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ni sà.
Ìwọ ló sọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ni sà.
Abájọ ẹwẹ́ bá ń pàtẹ́wọ́ fún un. Ẹ̀rù bà mí tẹ́lẹ̀ ní mi ò mọ̀nà tí mo fẹ́ gbé gbà. Tó lè jẹ́ pẹ́nu ẹ̀ lọ̀rọ̀ ìtì wá gẹ́gẹ́ bí ọ̀gá èmi fi ₦4,000 lẹ́nu 25,000.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan. Mo fẹ́ fi 1,500 lẹ́nu.
1,500 ẹ pàtẹ́wọ́ fún mi ẹ̀jọ̀. 5 5 5 5.
Máa fi 2,000 lẹ̀.
2,000. 7 5 7 5.
Èmi á fi ₦1,000.
Má fi 1K lẹ̀, má fi 1K lẹ̀, má fi 1K lẹ̀, máa tó parí ìrìn àzánsì wọ́n máa gbé márúwá dé. Má fi 1K lẹ̀, mo padà bọ̀ lọ́dọ̀ ẹ, ẹlòmí ẹ̀jọ̀.
Màá fi 200.
200,000. Àbẹ́lò ₦200 ló máa fi lẹ̀.
Náírà.
Owó kí ni ẹ o?
Mo ń bọ̀ lọ́dọ̀ ẹ̀jọ̀, owó kí ni èlò ni wọ́n máa fi lẹ̀ jọ?
Ẹ mo fẹ́ dálábàá wípé tó ṣe ń sọ̀rọ̀ yẹn kí n bára tì rí kí n máa gba orúkọ wọn jọ àbí so that kò ní dàrú ẹ.
Tó bá kọ́lé ló máa fi tiẹ̀ kún.
Ọ̀gá.
Ẹjọ́ ní bá lórí ire lọ́wọ́ tó dẹ̀ fẹ́ ṣe 500 yẹn náà dáa.
Máa fi 500 lẹ́sà.
Ẹ wò, èmi mo máa fi 1,000 lẹ̀.
Wà fi 1,000 ó dáa.
Èyí máa fi wọ́n ṣe orúkọ mi àti Jane.
Èló?
Èmi á fi múrí 5 lẹ̀.
Múrí 5 ó dà bẹ́ẹ̀.
Èmi á fi 500 lẹ̀.
500.
Èmi á fi 800 lẹ̀ o.
Àbí kó máa dúpẹ́. Ẹ̀yin tẹ́ ń yọ̀, ẹ̀yin yọ̀, ẹ̀yin yọ̀ lọ́wọ́, ẹ̀yin yọ̀, ẹ̀yin gbádùn. Orí ẹ̀ ò pé. Tó bá wá rí àzà kò sí tó kàn mí o. Ayé tiẹ̀ ló fi ń ṣeré ni èmi ni màá bẹ̀ ilé pé kó máa bọ̀ rí àzà. Kí ló kàn mí? Mo lè wo yan pa. Tó bá karangida máa fẹ́ rìn bá yí ẹ jẹ́ kò ní kankan ṣe. Màá ṣe máa bẹ̀ pé kó máa wá rí àzà ní ìtọ́jú ọmọrò ayé ẹ. Orí ẹ̀ ò pé. Wọ́n pe mi lẹ́tà, èèyàn gidi wà ń bí.
Má kí ni mi ò rán ẹni iṣẹ́ yìí tó ń ṣe yẹn. Ó tó ẹ̀mélòó tí mo ti wá sọ fún ẹ pé mi fẹ́ kọ́mọ mi ṣiṣẹ́ tíátà.
Ó pọ̀.
Ó pọ̀. Mo ní mi ò fẹ́ kọ́mọ mi ṣe iṣẹ́ tíátà fọmọ mi lẹ̀ lọ́rùn. Kí ló dé?
Mo ti fọmọ yín lẹ̀. Mo ti fọmọ yín lẹ̀. Èmi ò mọ tó fà tẹ́ fi ń bínú báyìí o. Lóòótọ́ lẹ sọ pé ẹ fẹ́ kọ́mọ yín ṣe tíátà. Ọmọ yín dẹ̀ wà débí. Àmọ́ tí mò ń rí lórí ọmọ yín, ẹ̀yin ò rí o. Téńté báyìí ló dúró lórí ọmọ yín o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ ṣe tíátà káàkiri, òun náà máa ń lo píṣọ̀ wọn, wọ́n á lò wọ́n sí pósítà, wọ́n á lo píṣọ̀ wọn, wọ́n lè lẹ̀ mọ́ mọ́tò. Àwọn míì náà tó jẹ́ pé àwọn kan ni wọ́n ń ta àmàlà, àwọn kan ni wọ́n ń ṣe hairdresser.
Mi ò béèrè àlàyé lọ́wọ́ ẹ. Wọn ò bá àṣoríire ń bẹ̀. Mo lé mi ò fẹ́ kí ọmọ mi kó wá ṣiṣẹ́ tíátà yìí. Mo ní kọ́mọ mi kó lọ kọ́ iṣẹ́ ni mo sọ. Iṣẹ́ oríṣiríṣi wà ń bẹ̀. Hairdresser wà ń bẹ̀. Fashion designer wà ń bẹ̀. Kó lọ kọ́. Kò ṣe yẹ. Ó wá jókòó kalẹ̀ sí bíbá. Àtìgbà tí mo ti sọ báyìí lọ́mọ mi ti kúrò nílé.
Àtìgbà tẹ̀lé ti sọ pé ẹ fẹ́ rọ́mọ yín bí náà lèmi náà ti yọ̀ǹda ọmọ yín, mo ní mi ò fẹ́ rọ́mọ yín lọ́dọ̀ tèmi mọ́.
Irọ́ ló máa pa ẹ́. Irọ́ ló máa pa ẹ́. Ó rò pé mò ń bẹ ṣeré ni. Ọmọ mi jáde kúrò lábẹ́ mi, ó sá wá bẹ́ẹ̀.
Ibi tó bá fi ọmọ mi tọ́jú pamọ́ sí ní kíákíá, kó lọ mú ọmọ mi jáde ní èní sí ọ̀la. Tí mi bá rí ọmọ mi, wàá rí mi wò bí ìrànni.
Mímí ní kọ́mọ yín wá sóríire ni o. Bóyá nítorí ọmọ yín ò fi complexion jọ yín, bóyá kí n rí bàbá ẹ̀, bàbá ẹ̀ ló máa pọ́n fò, torí kò lè jọ ọmọ yín ní complexion jọ.
Gbogbo èyí tó ń sọ yẹn, èmi ni mo ti ẹ̀wọ̀n tí mò ń bẹ̀ rojọ́ mi ìmọ̀ ẹjọ́ tí mò ń bẹ̀ rò wo èmi action pọ̀ lèmi. Èmi máa ń dẹ̀fẹ́ kéèyàn rò pé bóyá àbí pé mi ò lè ṣe nǹkan kan fún un. Gbogbo èyí tó ń rò yẹn, má jẹ́ rí ọmọ mi lọ́la. Tí mi bá rí ọmọ mi ní ọ̀la ni mo sọ fún ẹ. Tí mi ò rí ọmọ mi lọ́la, ìjọba ló máa bá wa dá sí, ẹ̀wọ̀n ló máa kú sí. Gbà bí mo ṣe sọ fún ẹ, òun fi mí ṣeré, ó rò pé lọ́ọ̀nì mò ń pa àjọ wà lẹ́nu ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ni.
Kí là sọ tá a sọ bọ̀ tẹ́ ṣe báyìí? Kí là sọ tá a sọ bọ̀ tẹ́ ṣe báyìí? Ẹ̀ẹ́dẹ̀ kúkú parí ẹ̀kẹ́ kú ṣe báyìí. Ẹ̀yin fúnra yín ẹ̀jẹ̀ máa bọ̀ nídìí tíátà. Ìbínú lẹ̀ bí lẹ̀ ṣe báyìí. Lẹ̀ ṣe báyìí. Kọ́mọ yín lè ṣoríire lọmọ yín ṣe wà bí o. Mo lè mọ̀. Mo mọrú àwọn ìyá yìí. Mo mọ̀ yìí dáadáa. Wọ́n lè ti rọ́jọ́ iwájú ọmọ yìí. Kò dẹ̀ mọ tí mò ń rí. Báṣà àwọn tó kírun tí bí ṣe ń dúdú tó máa dúdú tí òsùn tó lè fi ṣí mọ́. Bẹ́ẹ̀ lògo ṣe wà lára ọmọ yìí. Ó wà bí, ó wà bí, ó wà bí, ó wà bí. Ògo kún gbogbo ara ọmọ yìí ni. Kò dẹ̀ sí tẹ́lẹ̀ ṣe máa fọ́ ògo ara ẹ̀ yọ, máa fàyọ ṣáá ni. Kí ló dé? Kí ló dé? Ibi ló wà, ibi lọmọ wà, ibi lọmọ wà. Ọlọ́pàá tẹ bá máa mú wá, ẹ mú wá, ibi lọmọ yìí wà. Ọmọ ìyá aṣoríire lójú gbogbo wa ni.
Why tó ṣe wá ń ṣojú báyìí? Hey, you shouldn't feel bad about this. Normal, a lọ for audition. Ó ní wọn ò mú ẹ̀yìn òun míì pé ilé ayé ti parẹ́ now. And then ṣó mọ nǹkan, ìgbà ní gbogbo nǹkan. And okay, listen here. The truth is, ó lè ṣe pé wá padà o. Ọmọ pé kọ́ ni pé ká fi pictures wálẹ̀, wọ́n lè ṣe pé wá padà. So why you feeling bad now? Mo dẹ̀ mọ̀ pé nínú gbogbo wa tá a ṣe audition yẹn, mo wo performance ẹ, you really did well. Ìwọ ló try jù, and I know they are going to call you back.
Irọ́ ni jọ, wọ́n ti mọ àwọn tó máa mú. Wọ́n tàn wá ní jàre, gbàgbé ẹ̀. Wọ́n tó fẹ́ mú. Wọ́n ń tàn wá ní. Ẹgbẹ́ wọn ti mọ àwọn tó fẹ́ mú jàre.
Àbà wọ́n máa pè wá padà.
Ibo lè ti ń bọ̀? Àwọn ọlọ́pàá ti mú Gàjọ́sì ni.
Ta ló fọlọ́pàá mọ́ gàjọ́ sí?
Mummy ẹ ló ní kó wá mú wọn.
Mọ́mì mi.
Ẹ mummy ẹ ló ní kó wá mú wọn.
Ah! Tèmi bá mi, mo dáràn.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ẹ ní sùúrù, ní sùúrù.
Mummy ẹ ló wọ́n ti mú Gàjọ́sì. Ẹ dúró ibo lọ. Kí wàá ní orí burúkú tó ń bá ní pírọ́blẹ́mù tí yín nìyẹn.
Wọ́n ní bá a ti wáyé pé à ń rí là ń rí. Ipò tí mo wà, èmi ti gba kámú tèmi. Ó ti ṣẹlẹ̀ bó ṣe máa ṣẹlẹ̀. Àmọ́ títọ̀dọ̀ ẹ̀ yìí ó ló ṣe pàtàkì jù fún mi. Gbogbo eléyìí tó ń bara jẹ́, tó ń sọ wípé bí àwọn ò mú ẹ, wọn ò ti mú ẹ, wọn ò rí ẹ mú. Rárá, fún wọn lẹ́sàáyé tí wọ́n ní bí ọkọ̀ kan ò bá rí jìnrìn, ẹgbẹgbẹ̀rún ẹ̀wù àtò máa lọ. Ìwọ fi wọ́n lẹ́sàáyé tí wọ́n. Níwọ̀ tí mo mọ̀ yìí, kò sí bó ṣe lè wù kó rí, àníwá àdìsá. Àní kò sí bó ṣe fẹ́ wù kó rí, wọ́n á mú ẹ ní àgbáyé ìṣáá ni. Wọ́n á mú ẹ ṣáá ni. Ìwọ fi èmi àti wọ́n lẹ̀, kò sí wàhálà o. Jẹ́ kó máa bá tí wọ́n lọ. Àwa bùnmi tá a máa mú ẹ sí ni, àwọn náà mi tá a máa rìn ni. Wọ́n sá máa àníṣe ọwọ́ mi dá mi lójú pẹ̀lú tiẹ̀, wọ́n má wọ̀rí.
Ọ̀gá, kí lẹ̀ ń sọ yìí? Ọ̀tọ̀ ní nǹkan tá à ń bá yín sọ, ọ̀rọ̀ auditioning tí mo fi ò lẹ̀ ń sọ. Ọ̀gá, ẹ fi yẹn lẹ̀, jẹ́ ká sọ nǹkan tó wà lẹ́ ilé ló wà important jù.
Kí ni níbi tí mo wà yìí, ara àwọn ìyá táwọn ọ̀gá máa ń rí rèé. Tọ́gà tèmi bá sọ ìtàn fún ẹ, wọ́n ti tu wọn mọ́nú ibi tájá wà rí. Ajá burúkú tó burú, wọ́n tì wọ́n mọ́ bẹ́ẹ̀, àwọn atajájọ́ súnmọ́ jù ni. Kí lèmi rí ebi tí mo wà rí, bó pẹ́ bóyá máa jáde kúrò níbí. Wọ́n máa fi yẹ ẹlẹ́mí àti ẹ̀ máa jọ ń ṣeré ọwọ́ ni, yẹ àjọ ń ṣeré ọwọ́ lọ́wọ́ ni, wọ́n á Fèmí lẹ̀, ó kàn lè pẹ́ ní àmọ́ máa wà ń gbé ṣá. Títí ẹ ló ṣe pàtàkì fún mi o, nítorí mo mọ̀ pé bó pẹ́ bóyá Ọlọ́run á ṣe ìyanu fún ẹ pẹ̀lú nǹkan tí mò ń rí àtàwọn nǹkan tí mo ti àkíyèsí tí mò ń ṣe. Ìwọ ni kò dirú kò dìgbà ara àwọn nǹkan tí máa parí nígbà tó bá dirú dìgbà tán, ṣáà má wọrí.
Ọ̀gá, ẹ wò tí ilẹ̀ ń sọ yẹn. Mo ń lọ sílé ìsìn, mo lọ ń bá mọ́ mi. Nǹkan tó bá gbà ni màá fún ọ.
Ẹni ọba ń kẹ́ báńkẹ́ ọba ń kẹ́ ẹjọ ẹ bá ń pè, ẹ bá ń pa ọmọ tó jáde sí ọba ń kẹ́, ẹ bá ń pè, ẹ bá ń pè ẹjọ.
Please move.
Àní ẹ bá ń pè, ṣé mi ò tó rán ẹ ṣẹ ni? Àbí toró jẹ́ṣẹ́ ọlọ́pàá tó wà bí ó lè lejúmọ́ bí nǹkan máa mú tí bá ní mi ò mú ṣe wá yín mi ń bọ́ ni.
Please respect yourself, okay? Do not talk to me like that, okay?
Èmi, do not talk to me like that. Òyìnbó mẹ́rin ló gbọ́ gọ̀gọ̀ náà? Òyìnbó mẹ́rin ló gbọ́ tí ó bá yẹ pé ká dalẹ̀ kàtúnṣà wà mí ò lè fi ẹṣẹ́ ọlọ́pàá nínú gúrùpù mi o. Nínú gúrùpù mi wọn bí ẹja màá fi wíwọ ẹṣẹ́ ọlọ́pàá. Ọlọ́run má jẹ́ akọ́dà Ló máa ṣe lẹ́yìn kábíyèsí.
Mọ́mí, ọmọ ẹni ò ní burú títí ká lè fẹ́ kùn bàjẹ́.
Èmi ò sọ pé mo fẹ́ lè fẹ́ kùn pàjẹ́ o. Òun ni kó gbọ́ ọ̀rọ̀ tèmi tí mo bí tí mo ń sọ. Ohun tí òbí ọmọ bá fẹ́ òun lọmọ máa ń tẹ̀lé. Torí kì í ṣe pé mo fẹ́ lọ kolugbó, òdodo ọ̀rọ̀ ni mò ń sọ. Mo ní mi fẹ́ kó ṣe tíátà, ṣé ti parí?
Ok mọ́mí, ẹ ti sọ títí títí tí ó ní òun ò gbọ́. A ti jíjọ sọ, ó ní òun ò gbọ́ pé tíátà yìí lòun fẹ́ ṣe. Ẹ ṣe jẹ́ ká fi sílẹ̀ kó ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹ́ mọ́mí, orí ló mọṣẹ́ ìṣe là.
O ò mọ nǹkan kan tó ń sọ, kan sọ̀rọ̀ jáde lẹ́nu ni. Tó bá takú pé òun fẹ́ ṣe tíátà, kì í ṣe inú ilé yìí o. Inú ilé yìí kọ́ ló máa jókòó sí tó máa lóun máa ṣe tíátà. Tó máa lọ jó pa kéke pa kéke pa kéke pa kéke nínú ilé tèmi, ó ti o. Ọlọ́màjẹ.
Ọ̀rọ̀ pa kẹ́kẹ́ pa kẹ́kẹ́ kọ́ ni mo bá yín sọ. Tèmi ní pé aláàánú mi tẹ̀tì mọ́lé, ẹ lọ tú sílẹ̀. Kí tiẹ̀ tó lè gbọ́ pàtẹ́ ìsọ̀rọ̀ rárá, ẹ lọ tú aláàánú mi sílẹ̀ o. Tèmi ni mo sọ fún yẹn.
Ọ aláàánú ibi tó máa kú sí ló wà yẹn.
Bánkẹ́. Bánkẹ́.
Mi ní tú sílẹ̀, kò sí ẹni tó lè bá mi sọ. Ibi tó máa jẹrà mọ́ nìyẹn. Ó fẹ́ sọ ọmọ mi di olórí burúkú. Ẹ ó fẹ́ sọ ọmọ mi di nǹkan tí màá bá sọ̀rọ̀ nulẹ̀ tí ò ní gbọ́.
Ṣé mi ló fọ́?
Ọ̀gá, ọ̀gá, ó ti ṣẹlẹ̀.
Ṣé pé lóòótọ́ ni?
Tọ́ ni ọ̀gá o, tọ́ ni o.
Ṣé o mọ̀ pé àwọn oore kan wà tó jẹ́ pé tí wọ́n bá sọ fún yàn tí èèyàn bá gbọ́ tán, ó ti rí kan gbàyàn létí rí, tó bá gbàyàn létí iṣẹ́ rin fọ́nrà etí àhólọ̀ fó bẹ́tì mi ṣe wó nìyẹn, ó wá bẹ̀rẹ̀ sí ní clear díẹ̀ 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 díẹ̀. Wọ́n ti pè ẹ́.
Wọ́n ti pè mí ọ̀gá, wọ́n ti pè mí o, àdúrà yín ti gbà lórí mi, wọ́n ti pè mí ọ̀gá, ó ti ṣẹlẹ̀.
Ìgbà ẹ́ mo jára mi pa wọnú ògo lọ. Ohun tí mò ń rí lórí ẹ àwọn èèyàn rí. Ó dàbí ìràwọ̀ àgbáyé ni wọ́n cross ẹ̀ lórí ẹ̀ báyìí ni mo ó máa ń tọ̀nà sí mi lójú gbogbo ìgbà. Ohun tí mò ń sọ rèé o, ohun tí yẹ ò ríre o, ohun táwọn èèyàn ò ríre kan mí náà ń rò. Wọ́n ti rò pé tó bá ti wá join tíátà báyìí, tá a bá ti rí wọn tán kán yóò báyìí. Èrò mi náà máa rò, èmi kẹ̀dẹ̀rẹ́ ìránṣẹ́ Ọlọ́run ni mí. Bẹ́ẹ̀ ni àti bí àti bí àti bí kò sì tó wúlò bẹ́yẹ òtọ̀ ní tó máa rò. Ogún ẹni mò ń wò, ìràwọ̀ ẹni mò ń rí wọ́n tó bá máa fi tú ọdún kan àbọ̀gbọ́ wà á start gbogbo àwọn tẹ́ ìjọ lọ sọdíṣàn lọ. Ogólógó ni wọ̀, ogólógó ní ogún ẹ bòǹbò báyìí lórí bí pé kó fẹ̀rọ̀ tó kì tó fẹ̀rọ̀ tó kì sínú ata ọbẹ̀. Gbọ́ èrò wa ló ti wá rò pé a fẹ́ ṣe báyìí.
Ká máa lọ lóko ọ̀gá, kò sí nǹkan tá a tún dúró dè mọ́, ó ti yá.
A ní lọ, a ní lọ bẹ́ẹ̀.
Ọ̀gá.
Owó ni mi ò ní òṣì lò kára mi, àmọ́ mo mọ pákéjì. A máa pákéjì ara wa débẹ̀ ni. A máa lọ gbé káàbù ni, àwa jẹ́ kó jẹ́ ètò ní èsì tó fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, ojú àwa tutù lólólólóló bíi bébì bó ṣe máa débẹ̀ nìyẹn. Àbọ̀gbọ̀ àwa jókòó sẹ́yìn, òun àjókòó síwájú, tá a bá máa bọ́lẹ̀ báyìí, a gbé bọ́dì wa tán wọnú ògo ni. Ìwọ fowó yẹn lẹ̀ kò sí wàhálà, mo lè talu mi nítorí ọ̀rọ̀ tó wà lẹ̀. Nígbà tí òkè tí bá tàlù, ẹ̀ṣẹ̀ tó drum ló máa padà rà fún wa.
Pẹ̀lú style lóyìnbó ọ̀dà orí ẹlòmíì gbà mí. Tàbá ń sọ fún yín pé kẹ́ máa.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà, wọ́n lè fọ́lẹ̀ fọ́lẹ̀. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ mà àṣàjẹ́ lówó máa bá ti.
Ẹ máa fi ta sẹ́ẹ̀dì sí wa tó ń dé tàbá rí ẹ̀dí á wí sí wàhálà.
Báwo ni ìdúró? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tó o ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ by this time? Ó wà náà.
Tí n bá sọ, ẹ máa ní kí n má sọ. Ẹ máa ní kí n má sọ, ṣe bóun ló ń pẹ́ dé yìí.
Ah, because ó ní time tí wọ́n send ẹ pé o gbúdọ̀ dé bí báyìí. EP ti wá bí EP dẹ̀ ti lọ, àwa náà ṣẹ̀ṣẹ̀ ń lọ lóde yẹ.
Executive producer kan nìyẹn.
Yes.
Ẹ ní sórí burúkú ọ̀gá, time tí wọ́n sọ fún wa gangan pé ká dé la dé. Kódà gan ìkùsẹ̀jú 10 kó pé gan. Wọ́n send message sí, ó dẹ̀ forward ẹ̀ síbi náà. Ọ̀gá ajé tó send sí wa náà nìyẹn wò.
PM, ṣé 8 o'clock kọ́ ni nǹkan ta ní percent?
Ẹ táìmù tàjọ sọ náà ni.
Ẹ wò, ẹ wò ọ̀gá òní message tí wọ́n send so tó forward síbi rè.
Táìmù tàjọ sọ ni.
Ẹ wo time 10 o'clock ló wà bẹ́ẹ̀, ó lè ní 10 minutes to 10 ló wà bẹ́ẹ̀ yẹn.
Àbí nọ́mbà ẹ̀kọ́ ló fi forward message?
Òun náà ni mo rí.
10,
Why? Mo rí 8.
8 àbí 10.
Bẹ́ẹ̀.
Ohun tó send sí wa nìyẹn. Àwa tí ẹ sáré bọ̀ gan pé ká ti tètè dèbí láti 9:30.
Ẹ gbà sí. Ó dẹ̀ ń parọ́, ó dẹ̀ ní nǹkan tá a jọ sọ tí EP gangan fi bínú kúrò. Ok, kí ló fa inú bí ni láàrin ìwà àti bèbí? Ẹ́ Kí ló dé? Ṣé ìwọ àti arábìnrin yìí ní nǹkan kan tẹ́ dàpọ̀ ni?
Nígbà tó ń ṣọmọ orogún mi, mi ìdẹ̀ lè ṣe róòlù ẹ̀.
Kí wá ló ṣẹlẹ̀?
Ṣé mi fẹ́ máa ṣe róòlù ẹ̀ papọ̀ mọ́ tèmi?
Ẹ wo bọ̀dà, ẹ̀mí ẹ má tiẹ̀ béèrè ohun tó ṣẹlẹ̀ ti yé mi tó wọ́n ti ṣe fún mi rí. Bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe fún mi rí o. Tó ti yẹ yín sìn, ọ̀gbẹ́ni kan elétè dúdú báyìí, ó máa ń ṣe bẹ́ẹ̀. Actor ni mí, èmi ni bí mánìgẹ̀ ọmọ orí azami ni ẹ̀rí elétè dúdú báyìí, wọ́n ti ṣe fún mi rí. Oyè yín, producer ti pè mí tẹ́lẹ̀, owó wà ní tètè pè mí. Àwa pè mí láàárọ̀ ọjọ́ yẹn gogogogogo pé ibo ló wà. Tó ti yẹ yín, producer manager ni.
Kò láìkẹ́ yín nìyẹn.
Èmi kò yé mi, àwa pè mí láàárọ̀ ọjọ́ yẹn gogogogo pé bo ni mo wà. Mi tiẹ̀ ní dárúkọ ẹni ọ̀hún torí.
Tẹ́ ẹ̀ bá ti wá meet up, asáré gbẹ́ lómi.
Èmi ò mọ bó ṣe ń ṣe, èmi ò mọ bó ṣe ṣọ́ṣẹ́ ìlú ẹ̀fẹ̀ yìí rí ni.
Ìbàdàn ló máa jẹ́.
Èmi ò mọ bó ṣe ń ṣe o.
Ọmọ Ìbàdàn ló máa jẹ́, ọmọ Ìbàdàn, àwọn Ìbàdàn ló máa wà báyẹn.
Ẹ wá bọ̀dà, kí ló dé ṣe bẹ́ẹ̀? Kí lẹ ṣe pé ẹ fine nípò tá a bá ní pé bóyá ẹ fẹ́ fi ọmọ yìí, ẹ wojú yín bó ṣe ugly, ẹ dẹ̀ tún ẹ tún ṣe irú ìka ọmọ yìí, ṣó dáa? Ṣó dáa?
Actor ńlá. Anyway, irú ẹ̀ máa ń ṣẹlẹ̀, irú ẹ̀ máa ń ṣẹlẹ̀. Ṣé rí ẹni tọ́lọ́run bá fẹ́ gbéga, ó máa lọ́ta. Bẹ́ẹ̀ ni Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn èèyàn dìtẹ̀. Bẹ́ẹ̀ ni torí pọ́lọ́run gbéga, ó sálẹ̀ sàjà àwọn ànábì tó kù lọ. Ṣé tí ọdún sàn? Congratulations, madam. Ìwọ ni a máa lò fún project wa as a lead character.
Ṣé mo sọ fún ẹ? Olórí.
Excuse me, kò tán síbẹ̀ o. Offer tí ò ṣẹlẹ̀ rí ní movie industry ó ṣẹlẹ̀ nígbà tiẹ̀. EP promise wípé character yìí gangan, kó tó di pé a bẹ̀rẹ̀ production, wọ́n máa fún ní mọ́tò, wọ́n máa fún nílé, wọ́n á gbé lọ sí studio, wọ́n máa promote ẹ̀ láti sin lọ láì tí bẹ̀rẹ̀ shooting.
Ẹ wá.
Wọ́n á rajọ fún inú wọn dùn ní.
Ẹ̀wọ̀ ẹ̀yin òpó náà wà lẹ́yìn yín o.
Ọjà wàhálà àwọn akọ́là ní mọ́tò yẹn. Bọ́ọ̀sì àgbẹ̀dẹ bíi káàbù ni. Ààrẹ tiẹ̀ káàbù ni ẹni tiẹ̀ ní bí.
Ẹ ti do ní mọ́tò.
Lágbára ọ̀nà ẹni tí yóò bá dùn sí, tẹ́ni tí yóò bá dùn sí, kò ní nínú lórí mọ́.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ìbànújẹ́ dé bá ní.
Lágbára Ọlọ́run.
Ẹ sà, ṣé mi lè máa lọ?
Ó lè máa lọ, ó lè máa lọ.
Fẹ́ mú àbí?
So nǹkan tá a máa ṣe.
So a máa pàdé tó bá di production.
I'll send you a text on my phone láti rí AP ká lè finalize meeting wa.
Ẹ jọ, kí ló ń bí wọn nù?
Òṣì ni.
Ẹ jọ, kí ló ń bí yín nú? Ẹ jọ bọ́dà, ẹ jọ, kí ló ń bí yín nú? Ẹ jẹ́ ká jọ bónílé yọ. Ọ̀gá àgbè mọ́tò wa, àgbè mọ́tò, ẹ jẹ́ kí kìkẹ́ sílẹ̀. Ẹ bílẹ̀ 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 báwọn ẹ bílẹ̀ ẹ bílẹ̀ easy. Wà bí wà fọ́ọ̀mù ni wà fọ́ọ̀mù ìwọ náà fọ́ọ̀mù bó ṣe bí star fọ́ọ̀mù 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 jókòó jókòó. Yeah.
Tó bá jáde.
International project, blockbuster.
Now everybody ló máa rí now. Ah, irú iṣẹ́ ìlú yẹ kí n ṣe.
Kò ṣe wo, kí la lè ṣe sí, kí la lè ṣe sí? Ẹ gbọ́dọ̀ gbaṣẹ́ yẹn lọ́wọ́ girl yẹn ni o.
Wo ọmọ nǹkan, àbúrò mi, má worry, máa pe PM yẹn sìn. Ah, celeb ni mí now, star ni mí now. Ah,
Kò possible tẹ bá fi lè sọ fún báyìí pé ẹ ready, wọ́n máa yọ́ dànù ní straight.
kí ló ń sọ yìí?
Ta ló máa rí yín, ibo ló ti já wá? Ta lẹni náà?
Ta ni star máa sọ fún pé òun ráyè tó máa sọ pé òun ò ṣe?
Ó yá mi lẹ́nu.
Ah, of course, ọwọ́ kan náà ọwọ́ kan.
Mo sáré Google orúkọ girl yẹn gan sí. Yàtọ̀ sí ọ̀rọ̀ nǹkan tó ń gbé jáde nínú news, kò sí nǹkan mí nípa ẹ̀.
Wo má ọ̀rí tí má ti pe PM yẹn, màá mú sí lórí ọwọ́ kan náà, máa yọ gẹ́ yẹn kúrò tó máa fi mí sí rò yẹn padà. Mo ti ẹ̀ mọ bọ̀bọ̀ PM yẹn, mo ti ra recharge card fún mi. Ó tún tọrọ fadà ńjọ́ kan náà, kinní kan tí mo fẹ́ jọ fadà, mo ṣáà fún lówó kó lọ jọ fadà.
Àwọn nǹkan tó
Ṣé o ti rí gbogbo artist, irú iṣẹ́ báyìí la máa ń fẹ́ ṣe? Everybody ló máa ń fẹ́ upgrade ara ẹ̀ náà. Ṣé èèyàn kàn máa ṣiṣẹ́ gbẹ́gbẹ́ kiri ẹgbẹ́ gọ́tà ni? Àwọn iṣẹ́ gidi báyìí tó máa fi mọ̀yàn sí lèèyàn máa ṣe náà. Máa pè wá rí.
ó máa tó bá tẹ̀ ti gbọ́ pé yẹn, ó máa sọwọ́ girl yẹn nù straight.
Máa tiẹ̀ gbà, máa gbaṣẹ́ yẹn mọ́ lọ.
Wọ́n máa gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ ni o.
Ẹ ò náà rè. Ṣé mo kàn jọ sí inú mi dẹ̀ dùn wípé àgbàlagbà níyẹn, ẹ̀dẹ̀ ti ṣe bí àgbàlagbà. Ẹ ti wá bẹ̀ mí lẹ́yìn, ẹ ti ní kí n má bínú. Gbogbo àwọn èpè, gbogbo àwọn ìbínú tẹ́ ẹ bí, ẹ ti bẹ̀ mí.
Lẹ́yìn ò bá gbàgbé ọ̀rọ̀ àná kò ní rẹ́ nípa àbá ṣeré.
Òun náà
Gbàgbé yẹn ti dàbí ẹ̀yìn tí eégún fi sọ.
la ṣe ń bára wa ṣeré ilé. Ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe máa tẹ̀lẹ̀ nínú ilé ọ̀la yìí. Ẹ mọ̀
Mo mọ̀ o. Mo mọ bí ṣe máa tẹ̀lé ohun tó bá ṣẹlẹ̀ ní ẹjẹ́ mọ́ o.
ẹ̀yin tẹ́ ẹ jókòó bẹ́ẹ̀ ṣe yọ̀wọ̀ lé ni.
Àbí bẹ́yàn bá ní nǹkan tó jọyàn lójú tí ò dẹ̀ ìmọ̀ ohun tó ṣẹlẹ̀, èèyàn á ṣàṣe bẹ́ẹ̀.
Ó ti ń kán sẹ́nu, ó dẹ̀ ti ń kán sáyà.
Ẹ̀ ó ti ń pọ̀ sí náà.
Òun rèé o. Àwọn tó fọ́mọ yín níṣẹ́, tí wọ́n gbé mọ́tò fọmọ yín, tó fẹ́ yín náà lówó, tẹ́yìn náà dẹni tó ní ATM card.
Àwọn náà gbé bí.
Àwọn ní o tán lọ́mọ yín máa bá wọn ṣiṣẹ́ odidi oṣù 8 láàrin ọdún, tó fi fún ní mọ́tò tó náà fẹ́ kó máa ṣe fòfòfò káàkiri, àwọn náà fún mi.
Wọ́n ṣe
Ilé tán fún rè.
Bẹ́ẹ̀ni màá, àwọn ló fún wa nílé.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Égbè ó bà, égbè ó bà.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Tí tí tí.
Èmi tán láyé mi. Ó ti wá dá báyìí.
Mọ́mì, kò tún tọ́ síbẹ̀ o, látẹ̀ní lọ, èmi, ẹ̀yin, ẹ̀gbọ́n mi àti ọ̀gá Jòsí la jọ máa gbé ní gbogbo ilé.
Ó sọ bẹ́ẹ̀. Ìyẹn ló múnú mi dùdù pé ọmọ yìí àná ò ní sórí burúkú.
Àmín.
Wọn ò ní wá ẹtì.
Mo ti mọ̀ pé láti jọ́ tí mo ti rí ẹ, òun ló kì í ṣọmọ tó máa ń mara bò, òun ló kì í ṣọmọ tó máa ń fi ara mú òrè jẹ. Oore tó ṣe fún mi kò ní bàjẹ́ fún ẹ o. Mo ti mú master bedroom.
Bẹ́ẹ̀ ni, kò ní bàjẹ́ fún wọn náà, torí mo mọ̀ pé oore ńlá ló ṣe mí tí ẹ ò ní dàrú.
Àmín, àmín. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo ibi tí wọn náà bá ń dé, wàá máa bá àánú pàdé.
Àmì ẹ jẹ́ fi bedroom mi hàn yín.
Gbogbo ibi táwọn máyì tí ì fi bẹ̀dúrù
Tó yọ pé mo gùn ibi master bedroom lókè ni mo mọ̀ ibẹ̀ yẹn fẹ̀ dáadáa.
ibi yóò tiẹ̀ ń ṣàyè ẹ̀. Kò mọ ohun tó sọ ni.
Ẹ̀yin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ màá manage bẹ́ẹ̀ wà o.
Ẹ ó tì o sórí irú bíbà yìí, obìnrin nìkan ló yẹ kó wà láàyè yìí. Ṣó ti yẹ? Ó ti ṣoore, ó ti ṣoore. Lágbára Ọlọ́run, àwọn ìwọ náà bá láàánú pàdé. Ọ̀nà àbáyọ á wà fún wọn náà, ìwọ náà máa ṣoríire. Torí oore ló ṣe mí o, ẹ̀gàn nìyẹn. Ó ṣe mí lóore tó pọ̀, ìwọ náà dẹ̀ mọ̀ pé mo mú oore, mo dẹ̀ dúpẹ́. Àmọ́ pé kájọ wá wà ń bí, ó ti wò ó, obìnrin ló gbọ́dọ̀ wà ń bí. Àti pàápàá Josie, ọmọ mi yìí ó nílò mánéjà àbí kò nílò mánéjà? Ẹ̀gbọ́n ẹ̀ ló máa máa ṣe mánéjà ẹ̀, torí ẹ̀gbọ́n ẹ̀ kàwé, orí ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ pé dáadáa. Ó kàwé débi tí mo rúparúsẹ̀ síwèé wọn pé kán kàwé. Àwa mẹ́tẹ̀ẹ̀ta la jọ máa máa gbénu ilé yìí.
Ẹ mọ tó ń ṣẹlẹ̀ nígbà tẹ́ ń sọ̀rọ̀ yẹn, mo kọ́kọ́ rò pé ẹ̀ act. Kí bóyá òun ti ń bá yín ṣe láti ilé kó tí ń pè action fún yẹn, yìí náà ti ń ṣeré díẹ̀díẹ̀. Ẹ ní pé mi ò lẹ́tọ̀ọ́ àti máa wà rúbí. Ọmọ tí ò mọ bí tán, tí ò mọ tán pè 360. Ọmọ tí ò mọ bí tí kámẹ́rà ń dojúkọ tí mo re láti ilẹ̀ kéékèèké. Ó wá débi tó dé ìsìn ẹlẹ́mìí kọ́ ni màá ṣe mánéjà mọ́.
Má sì rè gùn, jẹ́ kọ́lọ́hún sọ ẹ́ lẹ́sàn-án tiẹ̀ kó ráàánú tiẹ̀ pa.
Mi ò sí regún. Wá ọba, ọba, ṣó ń gbọ́n tí ẹ ń sọ? Ẹ jọ tó lọ lọ́hùn. Mo ti wá di wípé mo ti ń rùn. Tí ń bá rùn, kí ló dẹ̀bi ní mi ò lè gbèrú bí?
Ò lè gbá wa gbénu bíbá yìí.
Mo ti wá di wípé jọjọjọjọjọ ṣé kúrò yẹn, kúrò níbẹ̀, kúrò níbẹ̀, kúrò níbẹ̀, àwọn staff fẹ́ ya fọ́tò. Mo ti wá dàbẹ̀. Èmi ò sí nínú píṣọ ìmọ̀.
Iṣẹ́ eré tó ń ṣe yẹn, ó ti kó sí ẹ̀ wọ́n wo ó fẹ́ lọ wo gbogbo àyíká òkè.
Ó ti kó sí mi lórí. Wá bí ọba, wá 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 ọba. Àṣẹ tí àtijọ́ àtọmọ yìí méjèèjì ẹ ti pa ẹ ti kún. Ẹ fẹ́ fòrè sú mi àbí? Gbogbo bí mo ṣe rí ẹ láti ilẹ̀ tó fi débi tó dé yìí, èmi ò lè láǹfààní àti wàrú bí. Kódà kó jẹ́ bọ́sìkọ̀tà lẹ́yìn, èmi ò lè sìn bímọ àbí? Kò sí wàhálà, mo gbé fún yín. Tó bá jẹ́ bó ṣe ń ṣe nìyẹn, ẹ jẹ́ ká jọ máa wò. Ìwé ẹlẹ́dàá mi kò dẹ̀ lè sí management kankan tó máa sọ pé àwọn rí mi pé mo ṣe gùn tó yìí, àwọn fẹ́ kí n wá àtìbẹ̀ àbí kò sí wàhálà. Bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn. Àyà flat, ẹ̀yìn flat, mo dàbí one, kò sí tó fẹ́ rún, kò sí tó fẹ́ tẹ̀, kò sí tó fẹ́ gbẹ́jọ́, kò sí wàhálà. Ọlọ́run á ṣe tèmi ní àwọn ò ní lọ́kì, kò sí wàhálà. Tẹ bá wò létí ẹ bá mi ń ta ìjọ.
No, mi ti pẹ́.
Hello, Kẹ́mi. Alpha. Ìwọ là ń dúró de mi lè shoot anything. Eh? Oh, good, good. Ó ti dé ẹgbẹ́ First Bank yẹn àbí? Ok, màá jáde sí ti wàá rí mi sìn. Ṣé o gbọ́? All right, all right. Arẹmú. Alpha.
Ìgbà wo la fẹ́ ya scene ta sọ yìí?
Scene 42 láti máa bẹ̀rẹ̀ náà. Ṣé o ti fi hàn director?
Ẹ mo ti fi hàn wọ́n náà bọ̀, àwọn náà wá ní àwọn fẹ́ ṣe adjustment kan lórí line.
Ẹ
Wà á tí kò yẹn kó ní props jẹ́ mọ́ o.
Ẹ ebùdìsà sí yẹn sẹ́mi kan sọ pé fẹ́ ṣe adjustment kan lórí ẹ̀ kí n lè tó kà láyẹn fáwọn èèyàn wa, fẹ́ kẹ́ bá kúkú ṣe adjustment yẹn.
No, ẹ jẹ́ ká ṣe kitchen scene yẹn first.
Ok.
Mi ò ní any amendment.
Ok.
Content lọ máa mi wo scene tàfẹ́ yà yẹn, ṣé kò ní props nínú?
Irọ́ kitchen yẹn la fẹ́ yà ń sódẹ̀ ní props ọbẹ̀.
Ó lọ́bẹ̀, ó lọ́bẹ̀.
Ó lọ́bẹ̀ ó lọ́bẹ̀.
Ọlọ́lọ́bẹ̀ ọlọ́bẹ̀.
Ó wá dọ̀ lọ́bẹ̀ lọ́bẹ̀.
Ok sir, ok sir, màá lọ get ẹ̀ tó lórí ibú ní PM.
Thank you, sir.
Alpha Fẹ́mi, ṣé o ti check àwọn kámẹ́rà yẹn? All right, ok, merci. Tó ṣojú dúdú.
Orí àbórí òkú.
Lọ́tọ̀ lọ́kọ̀ọ́kọ́ fọ́kìn lọ.
Màá gbé gbajú fún ẹ, o tún sẹ́nu bẹ́ẹ̀ ni ẹ̀rọ.
Kó kíni?
Ẹ jọ̀ọ́, ẹ wá, ẹ jọ̀ọ́, tó lẹ́nu wá wá wá. Ẹ wá sẹ́ ẹ̀ scene tàfẹ́ yà yẹn, ó lọ́bẹ̀ nù.
Ó ní kíni?
Ọbẹ̀ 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 tó máa jẹ.
Ó fẹ́ jẹun ni.
Èmi kọ́ na ẹ wo sí ọ. Ṣé ẹ ní script ní ẹ ní script na PM?
Ok, kí ló yẹ kí n ṣe báyìí?
Ẹ máa fún mi lówó tó máa lọ fi get ọbẹ̀ tá máa sè.
Hello?
Ẹ fún mi ní 1.5.
Bí mo máa ṣe nìyẹn. Kí fún 1.5 wàhálà màlà mẹ́rin ó dẹ̀ pàtó máa jẹ méjì kò lè jẹ́ lẹ́yìn ìsìn.
Nǹkan tẹ̀ ń sọ òye mi, PM.
Kò lè yẹ.
Aláì kò lè yẹ. Nígbà tó fẹ́ sọ pé fẹ́ gba 1.5, wọ́n fẹ́ ra àmàlà àbẹ́ báàbí kò sọ pé fẹ́ ra wàá rẹ̀ bá mẹ́rin lẹ́nu káàsì òní jẹ́jú méjì lọ kó dáa. Ìran ayé gbogbo ẹ̀yin pírọ̀sì ti bàjẹ́. Tó bá yẹ pé nǹkan ẹ̀kọ́ ni ọ̀fẹ́ jẹ́ sọ pé mẹ́rin ni kọ́ lè parí ẹ̀ kó lè kọ́ abala méjì kò lè jó dẹ̀ gbó oúnjẹ.
Èmi PM, ṣé gbogbo bàbá bẹ̀ jẹ méjì rí? Èmi PM, gbogbo rẹ́kọ̀dì mi ní industry kò sí èmi mi ìmọ̀ mi orí sẹ́ẹ̀tì rí.
Irú ẹ̀yin PM lè máa ṣe irú ẹ̀yin props àbíkílẹ̀ pé olóògùn para ẹ̀. Mò ń bọ̀ jẹ́ ń dá Kẹ́mi ló Kẹ́mi ti dé. Bá a ṣe Gẹ̀ẹ́sì ẹ̀ fún Kẹ́mi jàre. Ẹ lọ ṣiṣẹ́, wàhálà mi ń ṣe náìtì o, tí 2 o'clock lóru bá ti lù, mo fẹ́ lọ sùn ní o, mi ń ṣe náìtì o. Ẹ ó Kẹ́mi wọ bọ́lẹ̀ kóun lọ páàkì síbẹ̀ yẹn. Ẹ̀hẹ́, wọ bọ́ sàlẹ̀ báyìí. Ẹ bọ́ sàlẹ̀. Bẹ́ẹ̀ máa ṣòṣì nìyẹn, agbádá rẹ̀ lómi ìfi ránṣọ àbòsí, agbádá agbádá. Wọ́n páàkì síbẹ̀ jàre, ọmọ ológo, ọmọ ológo 4G. Yàrá máa lọ rántí ẹ o. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí i, ẹ rí ọgbọ́n kankan dá sí i. Ó mú wa padà rè é, ọmọ mi, ọmọ ológo tó wo alábòsí kò síbi tó fẹ́ dé, tó bá ṣe ń gbẹ́sẹ̀ kan máa ṣubú ni, olórí burúkú ni wọ́n. Alpha, báwo ni Johnny ẹ̀ ṣé kò wá stressful?
I'm fine.
Yeah, pẹ̀lẹ́, I'm fine, I'm fine.
Àwọn ọmọ mi.
Àdúgbò.
Next thing yẹn, àwọn pàmò tún ní ìdí app.
Mọ̀ kí ló tẹ́ ẹ̀yìn fẹ́ olórí ẹ̀yìn fẹ́ olórí rẹ̀ sójú tó lórí burúkú ni gbogbo yín ni. Ẹ jáde pé mò ń bá káàsì mi sọ ẹ̀dẹ̀ ní sókè ṣe gbogbo ẹ̀kọ́ kan ṣé mo fẹ́ gẹ́ra mi sílẹ̀ jọ ni.
Lórí chẹ́ńjì.
Chẹ́ńjì kí ni mo rà tí fẹ́ gba chẹ́ńjì? Kí ni mo rà?
Room sókè lẹ́yìn máa ń ṣe.
Pé PM ṣí géètì fún cash transfer wà.
Ó wà bẹ́ẹ̀ ni.
Arẹmú, Arẹmú ò ní kú re. Olórí burúkú olùṣọ́ aláìbàjẹ́. Ìyá ló máa bá mẹ́ bó ṣe wà rẹ. Tó bá ti sun abẹ́ inú sun ipò kò dé mi kọ́. Director mi nìyí. Kí director? Àwọn ọlọ́jọ́ kò sí mọ́tò wọn yẹn.
Oh, hi, director.
Ó máa lọ kí wọn ní wàá lọ kí wọn.
Ọmọ nǹkan, Alpha.
Ẹ má bá wọn fà á, ọmọ bọ̀ tí òun kíyàn jù báyẹn lọ. Ẹ wọ́n ń sọmọ Nàìjíríà, èèyàn kàn gbé Ìbàdàn dàgbà ni nǹkan tó ní sà. Bọ̀bọ́ yìí máa lókìkí ju Jésù Kristi lọ, ojú wa ló máa ṣe.
Mo ti kí wọn náà, mi lè kí wọn jù báyẹn lọ. Ọmọ nǹkan, jẹ́ ká lọ.
All right, dábàá. No,
Jẹ́ ká.
Wọ́n máa lọ gbogbo dé lórí sẹ́ẹ̀tì pé kìnìún kan kìnìún kan.
You know I don't care about that.
Ibẹ̀.
I don't care about anyone.
Okay. Máa sẹ́ni sí tírùmù yẹn.
Owó oúnjẹ wa dà, owó oúnjẹ wa dà.
Ah, ah, ah.
Ẹ wà.
Lọ nìyẹn o. Ibi tó oúnjẹ wa lọ nìyẹn o. Alẹ́ kọ́lá fẹ́ ló máa fún wa.
Pé tí PM ló ń ṣí géètì fún káàsì bẹ́ẹ̀ ni mo ti mọ̀ pé ah, transfer ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àrẹ̀mú o!
Wọ́n ní ẹni tó ń ṣe yín mà ló ti kú. Ó kú bẹ́ẹ̀ fẹ́ lókìkí jà lọ bí mo mọ̀ lọ.
Sálálá wálé wa Káì.
Mo lọ ti fẹ́ ni.
Àrẹ̀mú o!
PM.
Àrẹ.
PM. Ọbánkẹ́.
Ẹ̀hẹ́, ó yá, wọnú ibẹ̀ lọ. Sá wọnú ibẹ̀ lọ. Ẹ jọ̀ọ́ òṣìwọ́. Ṣé mi ti sọ fún ẹ pé tí mo bá gbéṣẹ́ fún ẹ nínú ilé kó máa ṣe kíákíá?
Ẹ jọ̀ọ́, nǹkan tẹ́lẹ̀ ti ṣe náà mo ṣe, mo ti gbàgbé pé mo tọ́ ayọ̀ sílẹ̀ ní ẹjọ́ madam.
O ti gbà yẹ pé o tọ́ ayọ̀ sílẹ̀ ló ṣe wá jó aṣọ mi àbí? O ti gbà, o ti gbà. O níṣẹ́ ṣe, o níṣẹ́ ṣe, o níṣẹ́ ṣe, o níṣẹ́ ṣe. O ti bó ṣe wà yìí gan, o ti fáìn jù fọmọ ọ̀dọ́ sórí kìíní bíútì ẹ̀ yẹn. Mo bá fẹ́ tẹ́ kí ló ṣe? Ṣọfẹ́ bá mi drag ni? Ṣọfẹ́ bá mi drag ni? Bá bá fún mi dára. Kí ló ṣọmọ yìí? Má ṣe lẹ́yìn, bá bá fún mi, bá bá fún mi.
Ta ló ṣe plotting kò fún ẹ ọ̀bẹ pé lọ́wọ́? Ṣé mo ṣe plotting yẹn fún ẹ ni? Ṣé mo ṣe plotting yẹn fún ẹ ni?
Excuse me, excuse me, excuse me. Ah, I was just acting now. Ah, I was just acting.
You was just acting. Ẹ máa over act o.
Ṣé bá acting ní anything ló lè ṣẹlẹ̀?
Òṣì ló ṣẹlẹ̀, òṣì ló ṣẹlẹ̀ sí ẹ. So tí n bá fún ẹ níbọn pé kò pa, wàá ló wá sí ni kò yín pa. Àbí òun lórí burúkú.
Mi ò mọ̀ wípé ó máa gún lọ́wọ́, ó ní kó di ọ̀bẹ yẹn mú dáadáa.
Ó yá wèrè, ó yá ó ti gbé ọ̀rọ̀.
Director, ó dàbí pé ẹ wo bí ìgbà tó wọ́n àti ìgbà tó wọ́n tiẹ̀, everything appears very real. In fact, everybody tó wà lórí set gan ló treat. Ó look very believable.
Ẹ pé èmi ò wo monitor, ojú ẹ ni mò ń wò. Ẹ kí ló dé PM? Ṣé mo ní kó jẹ́ kẹ́lẹ́ ìwọlé? Àbóyá wòye, ṣé mi mọ̀ pé PA ni? Dáhùn sí agbé báàgì ń sìn, òun náà máa bá a dà pé rẹ̀ látọ̀ alátọ̀ lòun máa máa àtì ìta ìta ìta.
Ṣebí nǹkan tó mi sọ pé ọmọ yẹn lè yàtì kò lè bá ìbọn mẹ́kẹ́ lọ́wọ́. Mẹ́kẹ́ lọ́wọ́ lọ́wọ́. Ayíkẹ́ ló sá sí
Ẹ bá wọn wí, ẹ bá wọn wí.
Ọmọ yóò mọ̀ wá
Ẹ bá wọn wí, òun náà mọ̀ wá. Òun náà mọ̀ wá.
Nǹkan ti ṣẹlẹ̀ o, nǹkan ti ṣẹlẹ̀.
Kí ló ló ṣẹlẹ̀? Ẹ mo ti farabalẹ̀, mo ti farabalẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá Bánkẹ́ ni, Bánkẹ́ ni. Ńgbà tó ń ya fíìmù lọ́wọ́, ọ̀bẹ ṣe tí kò gé ni mà.
Yé, mo dáràn. Ta ló gún? Ta ló gún ọmọ mi? Ohun tí mo sọ rèé o. Mo ní kọ́mọ yìí má ṣe iṣẹ́ tíátà, kó má ṣe iṣẹ́ eré yìí, ó kọ̀ kò gbọ́ o. Yé, mo ń gbọ́, mo ti gbọ́. Báwo wá ni?
Bẹ́ẹ̀ ni mà, mọ́mí, ẹ hospital la wà bá, hospital la wà.
Ẹ ó dà mí ní fojú sunkún kankan nù yín lágbára Ọlọ́run. Mo ti gbọ́, ṣe bí kì í ṣàṣe púpọ̀ àbí kí n máa bọ̀ ni?
Ẹ mọ́mí, máa pè yín padà, máa ṣẹ́gbọ́n, mò ń bọ̀. Yes ma, yes ma, máa pè yín padà ma, yes ma.
Ah, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi o. Ah, má jẹ́ fojú sunkún ọmọ, má jẹ́ fọmọ ara gbàrúwẹ̀ lórí àwọn ọmọ mi, má jẹ́ rí wàhálà lórí wọn. Eléyìí tó dẹ̀ lé yìí ó jẹ́ mímí lọ. Olúwa, má jẹ́ kọ́mọ mi bá lọ, má jẹ́ kẹ́mi ọmọ mi bọ́ sórí ohun tó ṣẹlẹ̀ yìí o. Kú, ah, mo dáràn. Ah, mo ní kó má ṣeré yìí. Mo sọ, mo sọ o, mo sọ o. A mọ̀ pé bẹ́ẹ̀ wá ń dùn báyìí o. Ah, àbí bí wọ́n fẹ́ gbà mú mi nì lórí ọmọ mi? Ah, orí mi kọ̀, ẹlẹ́dàá mi kọ̀, mi ní fojú sunkún ọmọ.
Ah, sister mi, why tẹ́ ń ṣe bẹ́ẹ̀ yẹn now? For goodness sake, you're a star. You're not just a star, you're a big star. Ṣé wọ́n fẹ́ kí girl yẹn máa fi yín catch trips ni? Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan táwọn journalist wọ́n máa fi ta news lọ wá kiri. Kó tó rí nǹkan kan, wọ́n á ti sọ́ di mẹ́wàá mọ́yán lọ́wọ́. Fẹ́ kó máa kọ news nípa yín, àwọn èèyàn á máa rí orúkọ yín pẹ̀lú orúkọ girl yẹn.
Gàgàrà kò kí n fẹ́ jẹ́ kí kékeré kan. Ṣé wọ́n mọ̀ ni? Ìwọ ni wàá tẹra mọ́ṣẹ́ tiẹ̀. Focus, focus. Àbá ọmọ kan tó ń ṣe. Ẹ́ ṣé ìwọ, ok, o fẹ́ máa ronú gbogbo nípa gbogbo eléyìí. Ẹ́ do you know how many people want this position? Do you know how many people want to be in your shoes, in your spot? Àbí wọ́n nìkan ló rí máa ń pé o fẹ́ role yìí ni? Wàá ṣiṣẹ́, wàá mọ̀ nǹkan tó ń ṣe. Ṣùgbọ́n mi kò yẹ ṣe lẹ́wọ́lẹ́wọ́. You understand me? Distraction gbogbo eléyìí. Focus. Mo ti sọ fún ẹ o. Mo ti sọ fún ẹ. Tẹra mọ́ṣẹ́ ẹ and you become a star. Mo dúró tì ẹ́, mo dúró lẹ́yìn ẹ. Ọlọ́run bá náà dẹ̀ dúró tì ẹ́, ó dúró lẹ́yìn ẹ. Mọ́mì náà dẹ̀ wà pẹ̀lú ẹ náà. Ṣùgbọ́n mi.
Àfi k'Ọlọ́run ṣọ́ wa lọ́wọ́ eléni ni o, ó ti sú mi.
Má jẹ́ kó sú ẹ, má jẹ́ kó sú ẹ. Ẹ́ wọ̀wọ́ ẹ̀, ṣó ń dùn ẹ́?
Dùn mí.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. But ó ṣáà ti lo pain reliever now.
Tí ló ṣì ń dùn mí.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, rọra, rọra, pẹ̀lẹ́ ṣùgbọ́n. Má gbọ̀n, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ṣé àǹtí mi
Ga o. Ah!
ẹ ṣé pẹ̀lú gbogbo ìfẹ́ tẹ fi wọ́n mi, ẹ ṣé, ẹ ṣé.
Àwọn èèyàn. Kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ọlọ́run tí náà ṣe, ẹ ṣé.
Àmín, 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 àmín. Pẹ̀lẹ́ ṣùgbọ́n.
Ẹ̀hún, báwo wà ní honorable tó tọ̀lé lọ lánàá yìí?
Ó mọ̀ pé mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé mi ò ní interest. Gbogbo nǹkan tó ń fà mí, gbogbo ẹ ni mo turn down because mi ò wá interested nínú gbogbo nǹkan tó ń sọ. Àti pé ṣo mọ̀ pé tẹ́lẹ̀ náà, ó mọ̀ mi ì láì gbogbo àwọn orúkọ báyìí. Ọkùnrin ò ní gbé ẹ jáde tán kó jẹ́ kó mú. Kó wá ló yá kó wá ní bá ń ṣe o.
Ṣé èmi tí mo ní pé kò tẹ̀lé honorable, ṣé mo mọ̀ nǹkan tí mo sọ ni? Ṣé mo máa rí inú náà lẹ̀ máa tiẹ̀ sí? Honorable ò ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn o. And again, kò ń ṣe gbogbo honorable ní sugar daddy. Very nice man lẹni tí mo sọ yìí, kò ń ṣèyàn burúkú ẹ́. Ah,
Wo, ó mọ̀ pé school la wà, ìwé la wá kà yìí. And exam ló dé tán yìí, so nǹkan tó wà important sí mi nìyẹn jọ.
gbogbo ẹ̀ náà ló wá important sáwa méjèèjì, àbí àṣà wà ṣeré.
Wọ́n ló mọ̀.
Ẹ kú iṣẹ́ o. Báwo ni line?
Ó ń lọ náà, à ń kà á ní.
À ń kà.
Bí ọ̀rọ̀ mi ò lè tẹ̀lé ọkùnrin jáde kó jẹ kó mu kó sọ pé ó yá kó wá ní bá ń ṣe òun. Are you okay with that?
Yeah.
And then number two, NBT yẹn, school hour exam ni, so lẹ́tọ̀ ní ká yọ kù.
Okay.
Okay, sir. Thank you, sir.
All right. All right.
Mo pé òun lè ṣá wàá yẹ ara sí nǹkan lè tó wà lọ́la àdéhùn àdéhùn.
Ah, oh no.
Ṣáà ní sọ fún máa sùn.
PM Alpha.
Bá ṣe bá yẹ sí ẹ̀fọ́ tó ń fẹ́ tí òun ló wù wà lẹ́nu máa sùn tí òun ní kọ̀ọ̀kan ṣe mọ́lẹ̀.
PM àti fẹ́ ṣe line tán.
Àwọn àṣẹ ti gẹ̀tẹ̀.
Òun náà ni mo ń ṣàlàyé fún wọn sìn because straight shot ni director sọ pé a fẹ́ fi ṣe, so wọ́n dẹ̀ ní láti gbọ́rọ̀ yẹn dáadáa kó má lọ gbé síra wọn.
Ẹ̀ta wà ní tí gẹ̀tẹ̀ ni wọn yàtọ̀ sí àti tí director fi kún àti tó wà mẹ́tẹ̀ẹ̀tẹ̀rẹ̀ ewu ni tí wà ókè náà.
Ẹni ọba ń kẹ́ni because àwọn òwe kan wà ń bẹ́ẹ̀ tó fẹ́ di kó fẹ́ lọ lẹ́nu ẹ̀ báyìí kó tó ṣẹlẹ̀ nìyẹn.
Ah, mo mú sọ.
Pé
Wàhálà mo sọ fún director. Sórí èèyàn ní lọ́nà lẹ́kọ̀ọ́ máa wọgbó lọ. Mo sọ fún ọ títí mo sọ, mo sọ, mo dẹ̀ tún tún sọ. Mo sọ, mo tún tún sọ. Mo ní jẹ́ ká wá the right cast fún iṣẹ́ yìí ẹni lábẹ́kọ̀ọ́. Ẹníyàn kan ní kinní kan ní ìgbà kan náà àwọn táyé ti mọ̀ tó ti rí mẹ́tẹ̀ẹ́ kó máa ta fíìmù yìí, ẹ jẹ́ ká lò wọ́n. Ó yàtọ̀ sí ọdíṣọ̀ gbé mi wá. Ṣèbọn ọdíṣọ̀ ló gbé wá. Náà nísìn láti fi 2 hours tẹ̀tún fún láìsí yìí tí ó bá ṣe pọ́pọ́ lo ẹ̀kú. Kọ́pọ̀ lẹ́yìn ti dọ́ta gan kó tó máa fún láìsí láti 5 minutes àwọn 10 minutes ó jẹ́ kó ti gẹ̀tẹ̀. Náà nísìn kò gẹ̀tẹ̀ láìsí nísìn.
PM, a máa ní sùúrù náà ni. Nǹkan tó kì í máa ń yọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni pé ṣé rí dìímọ̀ tá a bá ṣe ranjú mọ́ wọn sí ni wọ́n ṣe wọ́n máa misbehave ní set, kò ní yé wọn. So tá a bá fẹ̀rọ̀ bá wọn lò, àwọn náà máa deliver bá ṣe fẹ́, so a máa ní láti give wọn ní time ni.
At what age ẹ ṣe máa sọ pé máa fẹ̀rẹ̀ ọba wọn sọ ó jẹ́ ọmọdún àbújá ọmọdún 2 ni. Ẹ kí là ń sọ gan náà? Kí là ń sọ? Okay, náà nísìn láìsí yóò gbọ́dọ̀ gẹ̀tẹ̀. Tí ó bá wá gẹ̀tẹ̀ tí ní láìsí táwọn olókè fi lọ́mọ mi lọ́wọ́. Ah, tó lọ́mọ mi lọ́wọ́ láàrin ẹ̀sán pé tí sísì bá ti lọ àlè ṣùtù wọn. Tí màá yín. Alẹ́ náà wá fi ẹ́ ṣe PA. Tí o bá ti ń gba ẹni tó bá jù lọ, tí o bá ti ń gbà síṣẹ́, bóyá máa rí nìyẹn. Wo ní kò tó gbé sétí. Wo gbọ́wọ́ ẹ̀, báwo ló ṣe ní gara sẹ́ni tó ń gbà síṣẹ́? It's not good, it's not done, it's not good. O ti provoke life, o ti jẹ́ kí n máa para, mo ti ń bínú, mo ti ń para. Kò make sense now. Àbínú PA wèrè wèrè tí o bá ti gba ẹni tó jù lọ síṣẹ́ náà, bó ṣe máa rí lélẹ̀.
PM, ẹ jọ̀ọ́ tó lọ lẹ fún mi lówó oúnjẹ.
Ẹ́ nísìnyí mò ń para lórí bíi tìlọ́wọ́ ìwọ náà wo lédi ìlà bí ẹni ọba ń kẹrẹ o kó wá mú aṣọ wá ní mọ́tò látẹ̀kọ́ ó ní wàá tẹ̀pa ó tún wá mẹ́sì ó tún ẹ̀sì sórí.
Ṣé o mọ̀ nǹkan tó wá ṣe ń bí ni? Pa ní ẹ̀, ṣé o mọ̀ túmọ̀ ẹ ní? Ẹrú, ẹrú, o bó ṣe ń wo bí ogolonto. Bèbí ṣìkìtò. Òun PM ẹ fẹ́ mi lówó oúnjẹ tèmi jà kí n kó ń bí.
Kí ṣe kí ni?
Owó oúnjẹ.
Ebi ló ń pa mọ́nàmọ́, ebi ló máa pa ẹkú. Iṣẹ́ amẹ́sìn láti yàrá ìtọ́jú pé gbó oúnjẹ.
Ó ti yé mi. Tó bá jọ wá lẹ́.
PM. Ẹ́ mo ń ó yá, ok, nísìnyí kọ́kọ́ ok bá kọ́kọ́ bá mi mú ṣòkòtò àti ránà ẹ̀kọ́ wá kọ́kọ́ mú ìwà fún náà tó dìgbọ́.
Olóṣó tó ń ṣe pa bó ṣe rí àtùpà pálọ̀.
Àmọ́ ń yé èmi náà ni.
Ọ̀rẹ́ mi, wo ọ̀rọ̀ abúlé ìtẹ̀ ti sú mi, oríṣiríṣi nǹkan lèèyàn ń rí.
Ìwọ nìkan kọ́, èmi kọ́.
Ọlọ́run tiẹ̀ ṣàánú èèyàn.
Cream gan ò ṣiṣẹ́ mọ́ lára èèyàn, èèyàn kọ́ dúdú ni, ṣebí wọ́n tẹ̀ ṣe pupa, ó tẹ̀ ṣiṣẹ́ lára ẹ̀.
Òkìní.
Èmi wo orí gbogbo ara mi everywhere kọ̀ tẹ̀ ti dúdú, ó ti sú mi gan sẹ̀, Ọlọ́run mi ò lè wait láti ṣe tán.
Ó ga. Ojú ẹ̀ fọ́ ni, kí ló dé fẹ́ fọ́ mi?
Ó dé náà.
Ẹ̀hẹ́ ń gba ẹ̀ wọ́n kọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé ṣe fẹ́ fún mi lọ́rùn pa ni? O rí pé mo pupa ni, kí ló fẹ́ fa rubbish?
Kí ló ṣe fẹ́ pààyàn mọ́ orí bóyá kìíní mọ́lẹ̀ ní kí ló dé gan-an?
Ṣó ṣe dé ni?
Má ṣe mí léṣe jàre.
Irú acting òṣìwò ni owó gbogbo ọ̀run bóyá ti pọ́n.
Ṣé bí kí ni mo kàn ń ṣe báyìí kọ́ ni?
Ọwọ́ ẹ̀ ti lè jù jáde, kó get out. Ó ń ṣe ẹ́.
Kí ló dé?
Director ní pé àwọn fẹ́ plotting funfun lọ́rùn. Wọ́n ní àwọn fẹ́ ká lò ìbọn ká change plotting.
Ga
Ẹ jọ, kí ló ṣẹlẹ̀ yìí báyìí? Kí ló ṣẹlẹ̀ yìí báyìí?
Gbogbo ọrùn.
Director ní à ń lè yà sínú. Director ní pé àwọn fẹ́ plotting funfun lọ́rùn yẹn.
arúgbó yẹn ṣèyàn tó pòyàn mọ́lẹ̀ ń bí báyìí.
Pé ká lọ wá funfun fún sẹ́tímá ká lo ìbọn.
Tó sún jàre.
Ṣe tàbá ìyá sí pẹ̀lú ìbọn yẹn sí.
Ẹ kí ló wá fẹ́ ẹ dọ́nà so ẹ wo bí so tí wọ́n bá lo tí
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo ọmọ
wọ́n bá
Ẹ make up jọ̀wọ́ fẹ́mi ní wipes kí n ojú mi, ó tiẹ̀ ti sú mi, kí ni gbogbo nonsense.
èmi o. Wo mi kàn bá mi clean ara mi o.
continuity continuity so tí wọ́n bá ti lo
Sorry jàre.
Ní wipes wọn ló mọ̀ pẹ̀lẹ́.
lọ́rùn nísìn ẹ tí wọ́n bá lo fúlọ́rùn mọ́ wọ́n fẹ́ lò bọ̀. Ìwọ làbúrò máa ṣe ní plọ́tì lórí sẹ́ẹ̀tì ẹni kọ́ fọmọ lọ́rùn pa ẹni wọ́n fọlọ́rùn pa ẹni kọ́ lọ gbé bọ̀.
Ṣé bí inspiration ni?
Iyọ̀ ti pọ̀jù nínú kí ni gbogbo kíní wọn.
Yes.
Wọ́n sì máa ní kó fi tírélà pamọ́ yìí.
Kí ló le tó gbogbo inspiration ni? Director ni, director is director. Òun ni ó ní final say. Nǹkan tó bá fẹ́ la máa ṣe.
Ọ̀tẹ̀ ló fi rán ṣòkòtò àti bùbá, ọ̀tẹ̀ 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 ló lè máa ba tiẹ̀ jẹ́. Tọ́mọ bá ṣe ìjà bá wí ìdílé tó yóò mọ nǹkan kan, kò mọ nǹkan kan.
Irọ́. Gbogbo ẹ bá mi wọ́n labalábá wa, ẹ bá wọn gbá wa lórí kíni? Àwọn kan máa direct nítorí àwọ̀dọ̀ àgbákò tó ń gbà káàkiri. Torí pé àwọn nìkan ló ń gbà wà ló fa ogbó yọ yìí. Ẹ fẹ́ fò lórí òkè, fẹ́ lo drone, fẹ́ lo slider kíní kan. Ó ti pọ̀ jù. Mo mọ̀ aláyé ṣebí 24 ni. Ẹ kò sí wàhálà ṣe gbà ṣebí èyí ṣì ní 20. Kò sí wàhálà máa yà ó máa tán.
Ọmọ ìdí ìsàtí ń lò bọ̀ ni, ṣé kí wá kú ni, kí wá tẹ̀ ní rest ọjọ́ kan rárá, kí wá rest ni.
Tàbá ní ká lo plotting funfun lọ́rùn yẹn tí ò fine tó sọ fún mi kí wọ́n á sọ fún yín tí bọ́n tó dẹ̀ sọ yẹn náà lè wà òkè. Irú for example sìn tọ́mú bọ̀ yẹn sìn gbẹ́wù tẹ́ni yẹn kú, ó máa good.
Alájìgá ogun.
Irú for example tẹ́nibọ̀dì bá ń wo fíìmù yẹn lè bí wọ́n fi promo sí, wọ́n wá show promo yẹn, ẹni tó wà nínú bedroom tó ń wẹ̀ lọ tó bá gbọ́ gbáù inú ilé ìfẹ́jú kàkàkàkà kúmọkùnrin kàkà bàjá òun dánwòrò.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ dágúró, pẹ̀lẹ́ dágúró, pẹ̀lẹ́ dágúró.
Wàlá ó tọ́ ló sọ o. Wàlá ọlọ́pọlọ ni o, tó yẹ lọ sí máa pèsè ike ọlọ́pọlọ sórí tó bá fi lè mú ìbọn yẹn, tó bá ṣe tó bá fi promo sí, wàá gbọ́ ó wà lórí ìta mẹ́ta ẹ̀yìn ìyàwó ìṣòwò nìkan ẹ̀yìn ìgbìyànjú ó yẹ má ti ta ẹ máa rà. Ó ti yá.
Ẹ wá àwọn èrè bọ́ yín fẹnu edit, ẹ wá yín fẹnu edit. Ẹ máa ní sùúrù o.
Ẹ plus nǹkan tí wọ́n máa ṣe ni pé sórí ìbọn tó sọ pé wọ́n fẹ́ yẹn, ìwọ lọ wà bọ̀ nǹkan tó lè fún mi níṣòro jù láyè, tó lè fún mi níṣòro jù láyè, òun ni wọ́. Tó bá wá ìbọn yẹn, tó bá gẹ̀ẹ́tì ìbọn yẹn, kí daylight tó wọ̀, oh my God, tí bá ti gbé ẹ ṣe pé oògùn kò dé mi kọ́.
Ẹ gọ̀ o, kí n wọnú abúlé, bàbá mi ló níbọn ni. Ẹ dẹ̀ sọ fún ìbọn yìí sì bẹ́ẹ̀ nǹkan lọ́wọ́. Ẹ ní sùúrù, gbogbo ala máa padà gba credit iṣẹ́ inú iṣẹ́ mọ̀ mákẹ́tà tó fẹ́ ta láàrẹ̀ náà kó bí picture ní inú ọmọ pé wọn kì í ṣe ọmọ kékeré mákẹ́tà, ẹ jẹ́ ká ṣiṣẹ́ yìí.
Props, ẹ ká bọ́ sínú abúlé káwá fi túbọ̀ wá
So DOP ẹ máa dédé tí ń fẹsẹ̀ rìn
Ẹ ká park, ẹ ká
tàbá ti rí
lọ, dédé tí ń fẹsẹ̀ rìn lọ.
park, ẹ ká park, ẹ ká park.
bọ̀ tí lè bá fi lè lọ mọ́ wa lọ́wọ́, ìwọ ló máa fà tó bá yẹ fi lè lọ, tó bá fi lè lọ láti máa tó ẹ fún wa lówó.
Ẹ park ẹ. Báyìí báyìí
Lọ bá tiẹ̀ náà tó fi lọ.
Ẹ̀sìn wín. Àìsàdà àgbà.
Ó yẹ já lọ, ẹ já lọ, ẹ ká pọ̀ yín bàbá. Yàrá tó kàn ń ṣèṣì plọ́tì ní tẹ́mi ní ẹ̀rẹ̀ kí ló ṣẹlẹ̀ gan. Ìyá yín ti pọ̀ jù. Ìbábìrún wẹ́dà bìrún dìrẹ́tọ̀ yìí ni èwo ni kíní. Tàbá sọ ní ká bá sọ. Pẹ̀lẹ́ jáde o bébì mi. Tàbá ti dé òtẹ́ nísìnyí. Yóò abáta ní àti ìgbà tó ṣe. Tó ìwọ lọ sùn sí room 23. Yàrá sáà tó ó ṣáà lọ bẹ́ẹ̀ mọ́. Tó bá ti di tó bá ti di ọ̀la. Òbúrò ni àti
Ẹ̀jẹ̀ rẹ̀.
Ẹgbẹ́ olúwa ẹlẹ́dàá ẹgbẹ́ yé ọlọ́wọ́ ọlọ́wọ́ ọlọ́wọ́.
Kò sí wàhálà, àǹtí mi. Gbogbo nǹkan tẹ́ sọ pátá ni mo gbọ́. Ṣe ti gbọ́?
Tí mo ṣàfẹ́sọ fún ẹni pé ṣáà máa ṣe jẹ́jẹ́ jọ nítorí tọlọ́run.
Kò sí wàhálà mọ́.
Ìwọ Ọlọ́run ní jẹ́ ká rí láburú o. Torí lè yóò tú mi o.
Ẹ kúrọ̀lẹ́, madam.
Ẹ kúrọ̀lẹ́, ẹ lọ́pọ̀.
Ẹ kúrọ̀lẹ́, gentleman. Ẹ jọ̀ọ́, mo béèrè Mr. Demola.
Ṣé kò sí o? Láti wo?
Èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀.
Oh, that's good.
Wọ́n lẹ́yìn lẹ provide àwọn ìbọn tán lò ní last location.
Yeah, Mr. Demola, a máa ní láti rí ní station wa because I ní one or two things láti béèrè lọ́wọ́ yín. Meanwhile, àti béèrè lọ́wọ́ àwọn colleagues ní tó kù náà and all that one or two things. Wà á kọ́ fẹ́ kẹ́ tún share more light sí nǹkan tó ṣẹlẹ̀ yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ẹ jọ̀ọ́, ẹni tí tẹ́ bá fẹ́ bí ẹ ṣe kúkú bí ń bíbà iṣẹ́ tó máa fi mi lọ sí station.
Mo ń sọ̀rọ̀ ìgbà ẹ̀ máa. Ah, madam.
Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ má mi lọ sí station.
Ẹ má
ní sùúrù.
Àǹtí mi, ẹ ní sùúrù, ẹ jẹ́ n tẹ̀lé wọn. Wọ́n kàn fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi ni. Ẹ jẹ́ n tẹ̀lé wọn, àǹtí mi. Àǹtí mi, ẹ bá ń pe bọ̀dá Daniel pé mo ti wà police station. Ẹ jọ̀ọ́, ẹ bá ń pe wọ́n, ẹ jọ̀ọ́. Ẹ kàn sọ fún wọn pé kàn fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi ní. Ẹ jọ̀ọ́, nítorí ọlá, àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà.
I am a professional director tó mọṣẹ́ ẹ̀ níṣẹ́, tó dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Ṣé rí gbogbo àtàmọ́ àtàmọ̀ tí ẹ̀ ń lọ tẹ́ ń bọ̀ yìí, kò possible. Ọbánkẹ́ jẹ́ ọmọ kan tí mo nífẹ̀ẹ́ sí dáadáa, tó jẹ́ wípé èmi fúnra lára mi wà lára àwọn tó encourage career ẹ̀, torí wípé ó máa wùn mí tó bá lè blow, tó bá di star. So kí ni mo fẹ́ pa fún?
Pẹ̀lú gbẹ̀rí tó wà wájú mi. Okay. During the course of my investigation, ìkan náà crew member yín jẹ́ kó yé mi pé ẹ ṣe audition, ẹ̀yin náà ní ọmọ tí tẹ́ fẹ́ lò fún role. Ó jẹ́ kó yé mi pé ó yẹ kẹ́ ẹ yá sí ni.
Excuse me? Èmi tó ń offer ẹ̀ down. Mi ò mọ̀ pé iṣẹ́ yẹn máa gbòòrò. Excuse me, please. I am very sorry. Mind the way you talk to me. Ṣé mo bí mo ṣe máa ń busy tó everyday ni? Ṣé máa dúró project tó wà lọ́wọ́ mi ni? Ṣé máa dúró big big producers tó máa ń pè mí síṣẹ́ ni? Ṣé mo yẹ àwọn big big directors tó máa ń bẹ̀ mí wá ṣiṣẹ́ ni? Kò ń ṣe ìlú yìí nìkan náà ti máa ń bẹ̀ mí ṣiṣẹ́. Wọ́n tún máa ń pè mí lókè òkun tó máa máa fi ticket tó máa máa fi bẹ̀ mí pé kí n jọ kí n má bá wọn ṣiṣẹ́. So I am too busy for all this. Ah, iṣẹ́ tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀ gan. Ṣé máa dúró ẹ̀bẹ̀ tí wọ́n bẹ̀ mí kó tó di pé mo tiẹ̀ create a little time láti lọ fi bá wọn ṣe? Mo consider wọn ni now. It's not as if I had the time. I did not have the time. I was too busy. Iṣẹ́ pọ̀ lọ́wọ́ mi gidi gan ni. Mo máa ń select iṣẹ́ ṣe ni. Ṣó ti yé yín? So ìgbà tí mo dẹ̀ rí pé òkè ẹ̀bẹ̀ ti fẹ́ tán nílé ẹlẹ́bẹ̀ because wọ́n jẹ́ kí n realize pé without me in the movie, kò sí bó ṣe fẹ́ ta movie. So wọ́n bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí with so many things kó tó di pé mo gbà láti lọ bá wọn ṣiṣẹ́. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, wọ́n ní kinní kan kinní kan, role mi ti change. Role tí mo ṣe yẹn gan pàápàá, wọ́n tún bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí kí n tó gbà láti ṣe ni. Tí gbogbo wọn tó ń worship mi báyìí. You're not telling me pé ẹ torí pé mo rí pé iṣẹ́ kan kinní kan kinní kan. Ó dàbí ẹni pé ẹ mọ bó ṣe ń lọ rárá ṣá. Mo sorry gidi gan ni o, èmi ò kí ń bẹ̀bẹ̀ fúnṣẹ́, wọ́n máa ń bẹ̀ mí fúnṣẹ́ ni. I am too big for that. Then ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí máa ṣẹlẹ̀, I was not on set. Mi ò sí lórí set lọ́jọ́ yẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ìgbà tí mi ò sí níbẹ̀, how come tó ṣe wá jẹ́ pé mi ni mo pa? Ṣé mo máa rányàn lọ pa ni? Do I even have a time? Ah, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo láwọn nǹkan gidi, àwọn iṣẹ́ gidi, endorsement gidi tí mò ń ṣe káàkiri tó ń take time mi ju gbogbo rubbish tẹ́ fi ń lọ̀ mí lọ.
Nígbà tẹ́jọ́ á ti lọ́wọ́ ẹ̀gún lọ́bẹ̀, dìrẹ́tọ̀ yóò sọ pé kẹ́gún lọ́bẹ̀ náà.
Do you know what? Ẹ̀yin guys yìí, ẹ mọ nǹkan tẹ́ ń sọ. Ẹ mọ bí iṣẹ́ wa ṣe máa ń lọ, ẹ mọ bá ṣe máa ń ṣiṣẹ́. Ẹ mọ nǹkan tó ń pè ní acting. Do you get it? Acting is like a spirit. Do you get it? You don't plan for it. It's not something that you plan for. It takes over you. Unexpectedly. Àwọn nǹkan míì gan tí director ò sọ yí pé kò ṣe as a good actor, téèyàn bá act lọ lọ́wọ́, kò sí nǹkan tó lè ṣe. Tí o bá mọ iṣẹ́ ẹ̀ tó dá ẹ lójú, tó bá dórí set tán, tí spirit acting tó bá wọ̀ ẹ́ lára tán, àìmọye nǹkan míì ló máa ṣe on your own tí director gan sọ fún ẹ pé kò ṣe. Tó jẹ́ pé at the end of the day, ó máa tún impress director yẹn. So ìgbà tá à ń ṣiṣẹ́ lọ, spirit acting ló gùn mí.
Oh.
Mo dẹ̀ ṣe mistake ni. It was just a mere mistake.
Oh, a mere mistake.
Yeah.
Ló fi gúnyàn lọ́bẹ̀.
No, the way you're saying ẹ̀gún lọ́bẹ̀, as if ẹni pé mo gún pa. Ṣebí little cut ló ní.
Wow. Wow. All right, all right, all right. Ẹ ní lọ báyìí. Yeah, ẹni máa ní láti wà pẹ̀lú àfihàn àti ṣé you understand? And madam, you sound too rude. Too rude. Àwọn àlẹ́ ń pè ní guys. All right, mo ti ní time yẹn. Stay with that, I'm coming. Stay with that, I'm coming.
Well, I'll need to make a call.
Látijọ́ tí mo ti ń kọ́ mọ̀ jọ.
Tán gbéra tán gbéra tán gbéra tán gbéra tán gbéra tán gbéra tán. Ìtàgé tí mo nígbàgbọ́ nínú ẹ̀, ó yá gbéra kan kó lọ bẹ́ni tó ṣiṣẹ́ bí. Àfi tí ò bá kí ń ṣe ọ̀nà mímọ́, ó ní wọ ìtàgé yóò ní jà. Ẹnikẹ́ni tá a bí nínú obìnrin tí ó fi omi wẹ̀, tó fomi wẹ̀ nígbà tí wọ́n bí tán, tàbí tí atẹ́gùn fẹ́ sí lára, mo fẹ́ kó gbéra kán kíákíá kó lọ kọlù, kó má ní sinmi, kọ́kàn ẹ̀ má balẹ̀ títí àṣírí ọ̀rọ̀ máa fi tú, títí ojú àṣebí máa fi hàn. Bẹ́ẹ̀ ni, gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi.
Èmi ni Tóyọ̀sí, PA àǹtí Kẹ́mi dẹ̀ ni mo jẹ́.
Okay.
Ṣùgbọ́n àwọn èèyàn máa rò pé ọmọ ìyá ni wá torí pé wọ́n nífẹ̀ẹ́ mi gan. Èmi náà dẹ̀ nífẹ̀ẹ́ wọn.
Really?
Yeah.
O nífẹ̀ẹ́ gan. Now I know the reason you killed her.
Ah no!
Torí pé o nífẹ̀ẹ́ ló jẹ́ kó o pa ẹni tó ń bá dúró.
Ah, ah, Ọlọ́run ò ní jẹ́ kí n pààyàn, mi ò lè pààyàn o. Mi ò lè pààyàn láyé mi. Ṣé bẹ́yìn lẹ bi mí ní béèrè? Question tẹ bí mi ni mo dá yín lóhùn. Mi ò pààyàn o. Mi ò pààyàn. Ah, ẹ wo àǹtí, ẹ kàn sọ pé a fẹ́ sọ̀rọ̀ obìnrin sóbìnrin ni, bọ́ gbogbo nǹkan tẹ̀ ń bí mi yìí, ó ti ń pọ̀ ju tèmi lọ. Ara mi ò yá àtọ̀.
Ààrẹ ò yá.
Hospital ló yẹ kí n wà báyìí.
Hospital ló kó wa.
Yeah.
Má worry, ibi táàrẹ ẹ máa ti yá ló dé. Look, baby girl. Obìnrin ni, obìnrin lèmi náà. Are you a very pretty lady? Ṣé ó máa dá kí n pa àwọn colleagues mi wá kán wá deal pẹ̀lú ẹ̀? Àwọn people yìí máa bà skin ẹ jẹ́ and I'm very sure you won't like it. Ó máa better kó jẹ́wọ́ fún mi.
Tí wàá fẹ́ sọ báyìí, kí ló fẹ́ sọ? Ẹ wo, nǹkan tí mo kàn tún mọ̀ ni pé àǹtí Kẹ́mi, wọ́n máa ń sọ fún àǹtí ẹni ọba kẹyìn pé wọ́n máa rí, wọ́n máa rí, ṣùgbọ́n mi ò mọ nǹkan kan, mi ò mọ anything. Wọ́n máa rí, wọ́n máa rí lásán náà ń sọ.
Really? Okay.
Lóòótọ́ ni pé mi ò like girl ẹni ọba ń kí yẹn. Ẹ̀bùn kó wá ṣe bí kí n pa. Kò sí nǹkan kan tí mo fẹ́ gain nínú kí n pa. Why táwọn people yóò ṣe lè understand me? Èmi kọ́ ni mo pa girl yìí, for crying out loud.
Ẹ wò, àǹtí, òye tẹ́ ń sọ yẹn, mi ò rò pé òun ló yẹ ká máa sọ nísìnyí rárá. Nǹkan tó wà important fún wa láti máa sọ kankan nísìnyí, ọ̀rọ̀ lọ́ọ̀yà tẹ́ sọ pé ó bọ̀. Lọ́ọ̀yà náà wà dàgbà wo kọ́kọ́ ló ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀ là ń gbọ́ látẹ̀kàn. Tó bá yẹ kó ti wọ́, ó yẹ kó ti mú wa kúrò bíbá yìí.
I don't know, I don't know. Ó yẹ kó ti dé. Tó bá ti dé ni ó yẹ kó ti wá pè mí or something.
Ẹ wo, àǹtí, mi ò gbọ́dọ̀ parọ́ fún yín o. Mo pé mò ń sọ fún yín látẹ̀ẹ̀kan. Ó dàbí pé ẹ fẹ́ gbá mi gbọ́. Òun rẹ̀ mí mọ́nu bíbá yìí o. Gbogbo inú mi báyìí, ó ti dàrú, gbogbo system mi ti dàrú. Ó dẹ̀ ń rẹ̀ mí gan láti inú wá. Mo ń wo yìí, ó dàbí pé ibi báyìí mo máa parí gbogbo ẹ̀ sí o.
Ah! Ọlọ́run bò ní jẹ́ kó kú sí. Ibi ìbàyí kọ́ ló máa kú sí. Mo ti arrange àwọn officers tó máa gbé lọ sí hospital. Ṣùgbọ́n.
Excuse me, ma. Ẹ jọ̀ọ́, ṣé lawyer mi ti wà around?
Did you just say your lawyer?
Yes, my lawyer.
What's my business with you and your lawyer? Kí ló kàn mí pẹ̀lú lawyer ẹ̀? Tí lawyer bá ti dé, ó máa yọjú sí ẹ̀ náà.
Kódà ẹ jọ̀ọ́, tí Ọlọ́run tó bá ti dé, please, ẹ jẹ́ kí n mọ̀.
Ó máa rí lawyer tó bá ti dé.
Mo like professionalism. Professionalism mi, òun ló pa mí báyìí o. Seriously, kí n ti mọ̀, kí n ti mọ̀, kí n ti jẹ́ kó strangle ẹ̀ jẹ́ẹ́jẹ́. Ẹ bá mi wá bọ̀ sakabula ni mo pariwo. Ẹ bá mi wá bọ̀ sakabula ni. Ah, Ọlọ́run kò mi yọ. Mo ti ń sick sínú.
Ṣé mo sọ fún yín? Mo lè sọ fún yín títí títí pẹ̀lẹ́ káyà sí i ní night ẹni rọ́ọ̀mù ní àjọjẹ́ báìbù ni. Ẹ̀gbọ́n sí mi lẹ́nu èmi nu sẹ́yìn. Ayé mi. Ta ni máa
gbé bó ṣe ń jẹ mí.
Ojúṣe o.
Ọlọ́run
Bàbá àgbẹ̀ náà ni òun ló lè wá bọ̀ wá. Ẹ bá bàbá yẹn sọ̀rọ̀, ìbọn ọlọ́dẹ ni o, ìbọn ọlọ́dẹ ni o, ìbọn ẹ̀sùn ni o, ìbọn gbá ni òun ló délẹ̀. Mo wá ń ṣẹ̀wọ̀n bí mi ń ṣẹ̀wọ̀n rí, kò ṣẹlẹ̀ rí.
Wàhálà ìdẹ́gbẹ́ ilé fẹ́ ilé taṣẹ́ mi, mo lè pẹ́ lẹ́dá mi àdá, mi ò ló gbà mọ́ ní Kùránì. Mo fọlọ́ pàṣẹ pé tẹ lọ́wọ́ pàṣẹ yìí pátápátá, tẹ lọ́wọ́ pápọ̀ ọmọ yìí kirikiri lẹ́tí pákó tí mo fọlọ́ pàṣẹ lẹ́rìí torí pé mi ìṣẹ́wọ́ rí.
Má sọ̀rọ̀, má sọ̀rọ̀, mi ì ṣeré o. Má dá ẹni bá bá gbájú ń bí.
Ẹ̀sà.
Mi ì ṣeré o. Màá ní kó bá mi pa ọkọ̀ strangle ọ̀run ẹ̀ o.
Ẹ sà, director, director, máa láì fi yín o.
Àti ń wọ́ra wa nù sẹ́ẹ̀.
Máa láì fi yín o. Mo ní mi ìráyè fún iṣẹ́ yìí, ẹni àfikọ́ pè mí, èmi lè bá iṣẹ́, èmi lè bá iṣẹ́. Mo wá sáàlì fi hàn báyìí sí yìí, oníwàhálà dé, ọjọ́ 3 lẹ pé oníwàhálà dé báyìí sí, kí n fẹ́ sọ tó bá délé. Máàmì wọn tí mo wà, àwọn ìyá ìmọ̀ tí wọ́n wà.
A ti fẹ́ máa wojú ara wa nù bí. Ẹ kò fẹ́ sí rìgáàdì mọ́
Tèmi ò já o. Mo fọlọ́ pàṣẹ mi lè lọ sẹ́ẹ̀lì.
Kò ní dáa fún ẹ.
Ẹ káàárọ̀ bàbá.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin lẹ ń jẹ́ bàbá oníbòǹjẹ?
Èmi ni bàbá oníbòǹjẹ, ṣé kò sí o?
Kò sí nǹkan kan. A gbọ́ pé ẹ̀yin lẹ máa ń fìbọn rẹ́ǹtì fáwọn tó ń ṣe tíátà.
Kì í ṣe pé mo ń fìbọn gbé fún wọn. Wọ́n wá bá mi páwọn ẹ̀fẹ́ ìbọn, mo sì fún wọn mọ̀ bó ti rí nù.
Ẹ fún wọn níbọn. Ẹ bàbá, tí tẹ bá rí ìbọn yín ṣe lè dá mọ̀?
Bí n bá rí ìbọn mi, mo dá mọ̀.
Ẹ dá mọ̀. Ọ́físà, ẹ kọ́ rí ìbọn wẹ̀.
Ah! Ìbọn mi rèé.
Oh, ìbọn yín lélẹ̀. Ẹ ṣé bàbá. Ẹ ṣe mọ̀ pé ìbọn tẹ́ yá wọn yìí, ó dá wàhálà lẹ̀ níbi tó ti ń ṣeré. Débi pé wọ́n yìnbọn pa kan nu wọn tó jọ ń ṣeré.
Ah! Méjì ní báyìí náà.
So bàbá, ṣé pé ìbọn yìí pé méjì?
Èèyàn kan ló wá tí mo gbé kan fún ni, ọmọbìnrin kan padà wá pé àwọn fẹ́ kéré àwọn ọmọ ìjọjú ló wá ní kí n gbé ìtọ́ta wà mẹ́, wọ́n sì fún mi ló ń bá gbébọn fún wọn.
Ọ bàbá, ṣé tẹ bá rí ọmọbìnrin yẹn dà mọ̀, àbí ẹ lè ṣàlàyé bí ọmọbìnrin yẹn ṣe rí fún wa?
Wọ́n ní kó báyìí, mo lè ṣàlàyé o. Ó ga báyìí, ó pupa báyìí. Àwọn oúnjẹ àwọn kinní ìdá. Wọ́n mọ ibi tí wọ́n kó oúnjẹ wọn sí báyìí. Bẹ́ẹ̀ báyìí lè sá mi jẹ tiyín.
Ẹ káàsán sir.
Ẹ pẹ̀lẹ́ o.
Yes sir. Ẹ rọra.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́ sà, mò ń wá bàbá oníbọn òjé.
Oníbọn òjé.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹyẹ méjì kì í jáṣà mi mò ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin náà mo wá wá sà.
Ṣé ò sí nǹkan kan?
Kọ́ ẹ kó má bàa sí ni sà. Ẹ mo wà.
Ẹ kò nù, ẹ kò nù.
Ẹ ṣé sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ yes sà. Ẹ láti ọ̀dọ̀ àwọn èèyàn tó ń shoot film ni sà.
Ṣé ìṣe àwọn tí ń jáná kiri?
No, àwọn tá à ń shoot film orí ìtàgé. Ẹ táwa gbàbọ̀ lọ́wọ́ yín.
Ṣé kò wá sí o?
A kò sí sà. Ẹ ọ̀gá mi ló rán mi. Ọ̀gá mi ló rán mi sà pé kí n wá gba ìbọn mi lọ́wọ́ yín yìí tó lọ tanú ẹ̀. Wọ́n nítorí àwọn èèyàn máa ń bú wa pé bí a ṣe ń ṣe fíìmù kò kí ń jọ real one. Ní pé kí n wá gbà èyí tó ní ọ̀tá nú ẹ̀ tí tá bá yìn ó máa tú ọ̀tá yẹn jáde sà.
Àmọ́ èèyàn kan ti wá gbà kan lọ́wọ́ mi.
Ẹ àwọn náà ló rán mi, ọ̀gá wa pátápátá náà ló ní pé kí n wá gba ìbọn mi lọ́wọ́ yín pẹ̀lú ọ̀tá nú ẹ̀, pé ó ṣe pàtàkì pé kí ọ̀tá wà nú ẹ̀ ní sà.
Àmọ́ kò sí láburú o. Àtẹnìkíní tó fẹ́ gbà bá àtẹnìkíní, ẹ ṣáà rí pé ẹ dá padà, ọ̀nà àtijọ́ mi ni o.
Okay sir, kò sí problem.
Sọ yé yín bá.
Yes sir.
Àmọ́ owó alákọ̀ọ́kọ́ lẹ san ẹ̀san tẹ́lẹ̀ kejì.
No, ah, no, màá sọ fún yín, màá sọ fún yín sí tẹ́ bá ti mú wá. Yes sir. Ẹ ṣé sir.
Ẹ já lọ.
Oníṣẹ́ àrà, Ọlọ́run Elédùmarè, ó ṣohun gbogbo lórí ohun gbogbo.
Ó ṣe ohun gbogbo lórí ẹ̀hún gbogbo. Bẹ́ẹ̀ni.
Ìyá wa, ègbé ni fún ẹni tí a kò fi ṣẹ́ rán nígbà tó jẹ́ iṣẹ́. Ègbé ni fún ẹni tá a fi ṣẹ́ rán tó kọ̀ tí kò jẹ́ iṣẹ́ náà. Ìyá wa, a mú mi rí àwọn obìnrin méjì kan lọ́wọ́ yín.
Sọ. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀. Thank you, Jesus.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí àbúrò? Ah! Ọmọ ológo ńlá ni ọmọ náà. Ah! Ìyá wa, ògo ọmọ yìí kò ń ṣe ògo ilẹ̀ yìí nìkan o, ògo àgbáyé ni. Bẹ́ẹ̀ ni. Ṣé wàá rí i pé ògo oòrùn kò sẹ́ni tó lè fọwọ́ bò?
Bẹ́ẹ̀ni.
Ògo òṣùpá kò ṣeé fọwọ́ bò.
Bẹ́ẹ̀ni.
Ṣé wàá rí ìyá wa, ẹ máa ní láti lọ nínú àwẹ̀ ọlọ́jọ́ 3.
Àbí ọjọ́ 3.
Bẹ́ẹ̀ ni, kí ìlérí Olúwa kí ó lè wá sí ìmúṣẹ ní kíákíá, kó má sì ní ìdíwọ́ lọ́wọ́. Ṣé máa lè ṣe ṣá?
Má ṣe.
Ah, ó ṣe pàtàkì o.
Ah, kí ni mò ń ṣe? Èmi mo bọ́ mọ àwọn tẹ̀ ń wí yìí. Má ṣe.
Ó ṣe pàtàkì o.
Ah, ẹ wò fáǹfààní tèmi gangan fúnra ara mi lẹ́ ń sọ. Má ṣe.
A kò mú mi rí ju bẹ́ẹ̀ lọ, ìyá wa.
Ẹ ṣe.
Ẹ ṣeun.
Olúwa máa ṣagbára dọ̀tun.
Ọba ni Jésù, ọba ni oníṣẹ́ àrà, Ọlọ́run Elédùmarè, ó ṣohun gbogbo lórí ohun gbogbo.
Ẹ ṣé o. Ẹ ah, pásítọ̀ ríran ni sí àbúrò ẹ̀.
Ọba ni Jésù, ọba ni.
Ó ní ọmọ ológo ni o. Ó ní ògo ẹ̀, ó ní kò ṣeé fọwọ́ bò. Ó ní ògo tó máa ní, ó lóun ló máa gbé ìdílé wa ga. Òun ló máa jẹ́ èèyàn nínú ìdílé wa.
Èyí náà dẹ̀ dá. Ẹ kí ló wá rí sèmi?
Ìwọ báwo? Kí ló fẹ́ rí sí ẹ? Wọn ò lè rí nǹkan kan sí ẹ. Ìwọ tó ṣe pé wòwò ló ń rìn. Ìwọ tó ṣe pé bá ti mọ́kùnrin kan báyìí wàá mú mi wàá lélẹ́yìí kúrú.
Yé! Ayé mi o! Mo gbé níbo ni márùn yìí gbà? Fátọ́lá, wọ́n ló pàbúrò ẹ̀. Ìgbà mi, ọmọ yìí ọmọ bàbá ni wọ́n ò ní mo dẹ̀jẹ̀ láwọn méjèèjì lórí. Ọ̀ kì í ṣọba kọ́. Tó bá jọba kọ́ ni adé tó nípa ìjọba kọ́ ni. Ọmọ Tọ́lá. Ọmọ mi.
Kí ni alámọ̀rí ariwo tẹ́ ń pa ń gẹ̀gọ́ sí? Èyí tó jù lọ́rọ̀ yìí, ẹ̀yin gbọ́ngàn lẹ́fà.
Èmi.
Gẹ́gẹ́ bí abiyamọ gidi àti àgbàlagbà tó tóbi, tí wọ́n bá tilẹ̀ sọ̀rọ̀ fún yín, tó yẹ kẹ́ ẹ sọ lójú ìkọ̀kan nínú àwọn ọmọ yín.
Ṣé o tí mo fi jẹ mí nìyẹn?
Ìwọ náà,
Olówó.
tó o bá ti wá sọ̀rọ̀ létí ìwọ fún ẹ, ṣé o ní ọpọlọ, ṣé o ní ìwà tó wù?
Ibo ni mo fẹ́ gbà? Nígbà tí mo rò tèmi fún.
Kò sí wàhálà, màmá.
Nígbà tí mo fẹ́ sọ fún.
Tó bá di Monday, take you to court.
Ẹ jọ̀ọ́, ẹ wò, ẹ ṣàánú mi. Ọmọ méjì tí mo bí nìyẹn. Ìkan ti kú, ẹyọ kan tó kù ní ẹ wò. Àbúrò ẹ̀ ló pa, èmi ni mo bọ́ ọmọ tó pa, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹyọ kan tó kù ní. Tẹ́lẹ̀ iná bá tún lọ. Tèmi ti gbé, mi ò ní kankan mọ́. Kò sẹ́ni tí mo fẹ́ fojú jọ láyé mọ́, mi ò lọ́mọ kankan láyé mọ́ ni ẹ jọ̀ọ́.
Màmá, kò sí ìrànlọ́wọ́ kan tí mo lè ṣe fún yín.
Ẹ
Ẹjọ́ tó wà nílẹ̀ yìí láàárín òun àti ìjọba ni.
ah! Dárọ́! Ọmọ rárá! Ọmọ rárá ti parí.
Kò sí tí mo lè ṣe fún yín o, màmá. Fún yín ní àmọ̀ràn pé kẹ́ lọ wá lọ́ọ̀yà tó gbó tó gbójú tó mọ iṣẹ́ ṣe.
Ah! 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 Ẹ jọ̀ọ́.
With that, you might have a case in the court.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó pa mí.
Officer, sir.
Ojú mi ò tún gbọ́dọ̀ rí mi. Ojú mi ò gbọ́dọ̀ rí mi. Ah! Ẹ jọ̀ọ́.
Madam.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Mi ò lè bá wọn.
Hmm. Èmi ọkọ Bánkẹ́. That girl's life was just wasted for no reason. You know what? I can't stop thinking about it. Because kí ni ó kàn rí bá.
Ó máa ń rúbọyàn lójú ni. Ó mọ̀ pé ìgbà míì téèyàn bá bára ẹ̀ níbi tí ò ti expect, sọ́wọ́n kínní yẹn máa ń gúnyàn. Bẹ́ẹ̀ ni pé òkè èmi ni mo tó báyìí, èmi ni mo dà báyìí. Àwọn àgbàlagbà dẹ̀ sọ wípé ìgbéraga ló máa ń ṣíwájú ìparun. I need to change my ways. Gbogbo tí n bá ti dé location tí mo máa kanra mọ́ àwọn èèyàn, tí mi ò ní respect director, tí mo máa bú àwọn crew, tí mi ò ní fún anybody ní any regard. I am gonna change for good. Tí n bá ti ń dé location báyìí, gbogbo àwọn crew yẹn pátápátápátá, ó ní máa fa ojú wọn mọ́ra.
Ẹ ní ìdá ti fa ojú wọn mọ́ra, àǹtí. Ẹ̀yin ẹ ṣáà jẹ́ ká ṣiṣẹ́ ta ní láti ṣe. Tẹ́ bá ti ṣiṣẹ́ yín kẹ́ kúrò ń bẹ́, ẹ ní business pẹ̀lú anybody. Iṣẹ́ ló pààyàn pọ̀. So it's just like pé èèyàn ń lọ sọ́fíìsì náà now. Ó dà pàwọ́ àlà kan ń kí emotions bọ̀. Ẹ wo.
Ká ṣáà máa ṣọ́rọ̀ ẹnu wa, òun ló ṣe kókó.
Àǹtí, ẹ wo.
Nǹkan tá a máa máa sọ àti nǹkan tá a máa máa ṣe as a public figure, it is very important ká máa wà conscious.
Very important o. Nǹkan tójú mi rí nínú ibi tán tí wàá mọ̀ yẹn. Ẹ́